Mi ò ní gbà. Inú ilé yìí ò ní gbó. Ṣọ́ra ìwọ má yìí o. Mi ì ní gbà o. Ṣọ́ra rẹ o. Òní ní Sunday. Sunday àkọ́kọ́ nínú oṣù. Ó ti máa wá fi kí ló máa ń ṣe yín ná? Tẹ́ ẹ̀ kí máa rántí ẹ̀ tí ẹ̀ bẹ̀rù Ọlọ́run lónìí Sunday. Kí lẹ ti ẹ̀ fẹ́ gan-an? Àjọsùn sórí ibùsùn mọ́jú ni. Kí lẹ̀ ń wá gan-an? Kí ló dé sẹ́yìn nìkan lọkùnrin tó wà ládùúgbò ni? Ẹ ṣọ́ra yín o. Ẹ mọ̀ wá ẹ jẹ́ ara wọn gbé Bíbélì wa ká máa lọ ṣọ́ọ̀ṣì bá ti ń lọ jẹ́jẹ́ ká máa lọ nǹkan fẹ́ jọ́kẹ́jọ́ kankan lórí àjọsùn sórí bẹ́ẹ̀dì mọ̀jú ni. Ó wá jẹ́ àárọ̀ yìí, òun lẹ wá sọ fún mi pé àyè kinní kan tí ò bá yọ èmi ò lè kúrò nílé. Ẹ ṣọ́ra yẹn jẹ́ mọ́ lọ jẹ́jẹ́ mi kájọ múra báyìí ká máa lọ ṣọ́ọ̀ṣì ká lọ sí lọ́hùn òní Sunday àkọ́kọ́. Ah ah, kí ló dé sẹ́yìn nìkan ni? Ah ah, mo wí fún yín lọ́jọ́ sí, mo ní ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ sí ọpọ́n. Òní ní Sunday àkọ́kọ́. Ẹ tí a mọ̀ sọ fún mi pé àárọ̀ yìí, àárọ̀ kùtùkùtù tá a múra tán pa lọ ṣọ́ọ̀ṣì, ó ní àtìlábí wọn ó wá ń gbérí sókè. Ẹ ṣọ́ra yín o, n fẹ́ gbogbo yín o rárá rárá.
Mọ́mì, kí ni mo tí ì sọ tó le? Kí ni mo tí ì sọ tó le?
Ní tí mo mọ̀ ní pé kò sáàyè fúrú rẹ̀ lónìí. Òní ní Sunday.
Aago 8 ni Sunday school máa bẹ̀rẹ̀. A dẹ̀ ti ṣetán ní 7 o'clock báyìí. Ìgbà mélòó náà ni?
Rárá, ẹ̀tọ́ Sàtánì ni, kò sáàyè rẹ̀ lónìí. Ibùsùn yẹn náà la máa padà wá padà sí tá a bá dé. Kò sáàyè láàárọ̀ yìí o, kò sáàyè.
Mọ́mì, Bíbélì náà ló dẹ̀ sọ fún yín pé ọlọ́gbọ́n obìnrin kọ́ ilé ara rẹ̀.
Pé kí ni? Ẹ fi yẹn lẹ̀, ẹ má darapọ̀ mọ́ gbogbo wọn. Gbogbo àwọn tó sọ pé ọlọ́gbọ́n obìnrin ọlọ́gbọ́n, ṣé mi èso ọlọ́gbọ́n náà ni?
But mọ́mì, Mọ́mì,
Ṣèbórí bẹ́ẹ̀dì ńlá jọ sùnmọ̀jú. Kí ló dé tẹ́ ẹ rò pé ká ṣe ń tá a ṣe kílẹ̀ tó mọ́? Ó ṣe jẹ́ gbà tí Ìgbà bẹ́ẹ̀ pamọ́ra tá ìlọ tá ìdè.
kò ṣe é pamọ́. Ó yẹ Ọlọ́run, mọ́mì.
Kò yọ lọ́hùn, kò yọ lọ́hùn. Ẹ̀yin náà jẹ́ kí ẹ jẹ́ kọ́lọ́ náà lóyìn báyìí. Ẹ fi ẹ̀tọ́ Sàtánì, ẹ̀tọ́ Sàtánì ni, kò sáàyè rẹ̀.
Kódà, mọ́mì, ẹ jẹ́ kí n sọ nǹkan kan. Irú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò sí ẹ̀ṣẹ̀ níbẹ̀.
Ẹ̀ṣẹ̀ ni, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀. Òní ní Sunday.
Nǹkan tó kàn ń dùn mí ni wípé mi ò fẹ́ gbé ọ̀rọ̀ yìí sọ́kàn.
Ẹ gbé sọ́kàn kájọ lọ sí túbọ̀ Ọlọ́run bẹ́ẹ̀.
Tí mo bá gbé sọ́kàn lọ sí church, ó lè jẹ́ ẹ̀ṣẹ̀ fún mi.
Ẹ kó jẹ́ṣẹ̀ fún yè bẹ́ẹ̀ yìí lẹ lára yín, ṣé èmi mú lára ní?
Mọ́mì, kò lè pẹ́.
Irọ́, ó máa pẹ́, kò sáàyè.
Màá drive fast. Ìgbà mélòó la fi máa dé church?
Mi ì ṣe, mi ò ṣe, mi ò ṣe. Òní ní Sunday àkọ́kọ́.
Ọ̀dà àwò tó bá rí bẹ́ẹ̀, àwọn èèyàn máa bá wa dá sí i.
Ẹ máa pé gbogbo ayé kọ́ máa yí dá sí i.
Mi ò Àwọn èèyàn máa bá wa dá sí i.
Lónìí Sunday, ẹ gbọ́, ẹ̀yin èèyàn, ṣó dáa kí ṣé ó yẹ kó jẹ́ àárọ̀ ẹ̀ ni kí kọ́kọ́ máa béèrè pé kó kíyàwó bọ́ sórí bẹ́ẹ̀dì lẹ́yìn tá a ti múra tán, tí mo ti tójú mi ti fáì, tí mo ó níye ìṣẹ́jú tí mo lò ní gíláàsì tí mo fi ṣe mékọ̀pù?
Ẹ wò, mọ́mì, ẹ má ẹ má tiẹ̀ fi ara kàn mí
Kò sáàyè láàárọ̀, kò sí tẹ́sí fún mi. Ẹ kó kálukú máa wọra rẹ̀ lọ́kàn.
Ẹ má fi ara kàn mí for now.
Àbà lónìí Sunday, ẹ̀yin èèyàn, ẹgbẹ́ ṣó dáa bẹ́ẹ̀ lónìí Sunday tá a ti múra tán, tá a là ń lọ ṣọ́ọ̀ṣì, ìwọ wá ń wí fẹ́mi pé kinní rẹ̀ ń gbérí o, kémi bọ́ sórí bẹ́ẹ̀dì lémi lónìí Sunday? Kò sáàyè, kò sí tẹ́ẹ̀fì bẹ́ẹ̀ sọ ilé gbà lónìí náà ni.
Mọ́mì, ẹ wò
Toró ibùsùn yẹn lá padà sí tá a bá dé.
But mọ́mì, ṣe rántí pé ẹ̀yin náà lẹ́ni kínní.
Ẹ ń bá tó bá jẹ́mi ni mo ní kọ́.
Ẹ Bible dẹ̀ sọ wípé kí ẹ ti ohun tó jẹ́ tiyín síta.
Ẹ bẹ́ẹ̀ bá máa bọ́ ọ̀tà kẹ́ ẹ mọ̀ lọ bóni ní Sunday.
Rárá o, mọ́mì.
Òní ní Sunday.
Mo láti mo láti
Ẹ jẹ́ abẹ̀rù Ọlọ́run. Ẹ sọ fún kinní yín yẹn pé kó dúró jẹ́ tá ẹ dé, tá a bá lọ ṣọ́ọ̀ṣì, tá a bá dé, a mọ̀ ṣe gbogbo rẹ̀.
Ó dáa, mọ́mì, fún eléyìí tẹ́ ẹ sọ yìí, màá fìdí ẹ̀ múlẹ̀ nínú Bíbélì fún yín.
Ẹ máa fìdí rẹ̀ múlẹ̀, à ń gbọ́.
Màá kò tiẹ̀ jáde nínú Bible fún yín.
À ń gbọ́ yín o, ẹ kò tirẹ̀ jáde.
Màá fìdí ẹ̀ múlẹ̀ fún yín nínú Bíbélì o.
Ẹ fìdí rẹ̀ múlẹ̀.
But kí n tó fìdí ẹ̀ múlẹ̀, màá jẹ́ káwọn èèyàn ó kọ́kọ́ bá mi dá sí.
Ẹ máa pa àwọn èèyàn kan máa ẹ báwọn èèyàn náà ń wò yìí. Ẹ dá sí jàre, ẹ̀yin èèyàn wa, ẹ gbọ́.
Màá jẹ́ káwọn èèyàn-
Lónìí Sunday láàárọ̀ kùtùkùtù tí mo ti múra, tí gbogbo ojú mi ti ṣe rékété yìí, ẹ tí mo lọ ṣọ́ọ̀ṣì ní baálé mi wá ń sọ fẹ́mi pé kémi borí bẹ́ẹ̀dì ká máa ṣe tibí. Kò sáàyè o, kò sáàyè ìbálòpọ̀ òní Sunday.
As a married man.
Ìbá àjẹmọ́rí dímọ̀nù ṣe bá a jọ wà lórí bẹ́ẹ̀dì mọ̀jú ni. Kí ló ṣe yín? Kí ló máa ń ṣẹ̀yìn ọkùnrin tẹ́ ẹ ronú yín ná? Kí ló máa ń ṣe yín báwọn? Kò sáàyè rẹ̀ láàárọ̀ yìí.
Ẹ wo, ẹ̀yin aráalé, ara àwọn ìyà tó máa ń jẹ àwa married man tá a tún jẹ́ Kìrìsìtẹ́nì nìyẹn o.
Ìyàwó.
Nígbà tí ó jẹ́ àárọ̀ ọjọ́ Sunday tí dádì gangan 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 ń farabalẹ̀ ń sọ̀rọ̀, tí mo dẹ̀ rí pé kò sẹ́lòmíì tí mo lè sọ fún láàárọ̀ Sunday, ìgbà mélòó la fi fẹ́ dé church? Tí mo dẹ̀ ń sọ fún mọ́mì sí pé ó yá.
Lóòótọ́ àjọsùn mọ́jú ni. Bí mo ṣe ń fọwọ́ kàn wọ́n náà ní ah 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 yẹn dẹ̀ ti yé mi. Ìgbà tí mo dẹ̀ wò pé ilẹ̀ mọ́ àti múra tán, tí mo dẹ̀ wò pé a ṣì ní time díẹ̀ ahead, àwa kọ́ la fẹ́ preach, eh? Àwa kọ́ la fẹ́ preach, even kó tiẹ̀ já wa la fẹ́ preach. Bíbélì ní kóhun ìdíbàjẹ́ kan má ṣe wà lọ́kàn wa. So tí mo bá gbérù nǹkan báyìí sọ́kàn lọ sí ilé ìjọsìn, báwo ni service ṣe máa rí lénìí báyìí?
Today is Sunday.
Oh.
Oh, today is Sunday. Catherine Blessed, listen to me, madam. This is what me and my husband is fighting about. Today is Sunday. Why is it that it is this morning that my husband said he wants to make sex? Is it food? We are on that bed since yesterday night now. Why didn't he ask for it at that time? Why is it that it is this morning that I have prepared to go to the church that is asking me for sex? Where are they doing that? That is not right. Madam Christiana Bosse, you are telling me Daddy is right. In what way is he right? In what way? Tell me the way he is right. It's not right. To this morning, no, no, no. Because today is Sunday, we have to fear God. When we say we are in marriage, today is Sunday. We are in marriage. And why don't you respect God first? Before you. No, you see how you are making me to cough now.
Mommy, you are getting it wrong.
I am not getting it wrong.
Ah, because this is your God you are seeing. Sarah called his husband father. He said he called his husband my God, and I'm your God. And this is what your God requests for now.
My God did not request for this now because my God is waiting for me in the church. This small God, don't turn yourself to the big God in my head, oh. Please, let me go back to. I'm going to church. No time for sex this morning.
Mommy.
Today is Sunday.
Mommy.
When you respect God, that is when your way will be good. When you don't give God the chance you are supposed to give him, how will you make it in life? I don't accept that because today is Sunday, we have to respect ourselves. Give me today and let me go to church. If you want to stay at home because of sex, you stay there. I don't care.
Mommy, mommy, it's part of what God is counting for you in this house. Eh? Èmi fúnra mi, mo fẹ́ ṣojúṣe mi ni. Màá dẹ̀ ṣe dandan. Mọ́mì, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n ní ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run.
Kì í ṣe ẹ̀ṣẹ̀.
Ah.
It is not a sin when your marriage is built on the rock of Calvary, when your marriage is built on the rock of Christ, you have to obey yourself at times. You have to submit to yourself at times. Not that you will be telling me, you are telling me today is Sunday, you want to make love, you want to make sex with me. O fẹ́ bá mi ní àjọṣepọ̀ láàárọ̀ kùtùkùtù ọjọ́ Sunday tó yẹ ká máa lọ sí church. O dẹ̀ mọ̀ pé time program a máa jọ late ni. Why? No, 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 I don't accept that.
Ok, mọ́mì, mo ti sọ lẹ́ẹ̀kan wípé màá fìdí ẹ̀ múlẹ̀ nínú Bible.
Ẹ fìdí ẹ̀ múlẹ̀, jẹ́ ká rí i.
Màá quote ẹ̀ out nínú Bible náà.
Ẹ máa kó tiẹ̀, Pastor Chris.
Ẹ bá mi pàdé nínú the same Corinthians.
Mo ń gbọ́. Èmi gan máa ṣí.
Ẹ bá mi pàdé nínú First Corinthians 3.
Ẹ First Corinthians what?
3.
I will open it.
Ẹ bá mi pàdé nínú First Corinthians chapter 7 verse 3 now.
I will open it now. Wait up, I'm coming. I will open it. Let me read it myself. Maybe if I read, you will understand.
Ẹ lè kà lóyìnbó.
In English or Yoruba language.
Anyone ní kẹ́ fi kà fún àwọn.
Okay, let me read in English.
Okay.
Okay, oh, you can hear what Daddy is saying. Today is Sunday. Yes, we have to fear God on Sunday. You still have another day for that. Yes, thank you, Jare. Mr. Eleni, your soft work. God bless you. You support me. God will support you. You can see. Can you see yourself? See yourself. Let me read the Bible you are quoting.
But I know when you When you, sir, Mr. Eleniyo, when you listen to this Bible now, you will now support me back.
Oh, listen.
Mo gbàgbọ́
I have supporters already because today is Sunday. We have to fear God. No sex. Today is Sunday. When we come back from church, we can be doing everything. In fact, we can do 100 million times.
But mommy, you are my wife. You are my wife.
No, even though I am your wife, you have to give me today because I'm going to church. You know I am a Sunday school teacher. I must obey every rule. You know, oh, èèyàn máa gbé ara ẹ̀ gbé, ara ẹ̀ gbé, a máa gbé ara ẹ̀ gbé lọ sí church lórí Sunday.
I will not take time, It's not
No, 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 I can't. Oh my goodness.
Ẹ jọ̀ọ́ mummy, ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Can you see?
Oh, no, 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 no.
Mummy tún ń pe irú nǹkan bẹ́ẹ̀ ní ara ẹ̀gbin.
No.
For her husband.
No, no, no.
Ah, ah. Láì ṣe ń pé mo jẹ́ boyfriend yín, èmi ni ọkọ yín náà.
And this is ẹ wo, mi ò lè sùn mọ́jú, but ah, mo wá rí i pé ṣé kí n gbérù ìrònú yìí dé church lẹ́ni Sunday àkọ́kọ́ nínú ọdún 2020?
Oh my goodness. Oh my Hey.
Ìyẹn ló ń dùn mí. Mo wá wò pé mummy, in fact, wọ́n ń lọ, mo kọ́kọ́ mo lo gbogbo signal tí mo lè lò, bẹ́ẹ̀ ni wọ́n ṣà ń rò pé torí èní jẹ́ Sunday, àwọn ò ní dá mi lóhùn.
Hey.
Ah, mo wá wò pé tí mo bá dẹ̀ gbérù ọkàn yìí dé church bí eléyìí, báwo làdúrà mi ṣe máa gbà lẹ́ni Sunday? Ẹ̀yin tẹ́ ń dá mi lẹ́bi, ẹ bá mi tún ọ̀rọ̀ yìí rò. Please think this word twice. I must say what is in my mind. Ó ní dandan kí n sọ ohun tó wà nínú ọkàn mi. Mummy, please now, what, ah, kí ni what?
Don't please me. I am telling you, I am telling you. Tí Sátánì bá ń tàn ẹ́, Bíbélì ló sọ bẹ́ẹ̀ fẹ́mi pé bí ẹlẹ́gàn bá ń tọ̀ ọ́, ìwọ má ṣe gbà. Listen to me, this is Satan working. God bless you, Dayo, you are supporting me. Sátánì ló ń jẹ́ kí kíní abẹ́ yín yẹn kó máa gbérí ní time yìí. Ẹ sọ fún Sátánì, Bíbélì wípé ká kọjú ìjà sí èṣù, òun yóò sì ṣá. Ẹ kọjú ìjà sí èṣù tó sì wà lábẹ́ yín nìsín, kẹ́ sọ fún pé kó tẹríba fún ìmọ́lẹ̀ ayé mi, kí òkùnkùn kó gbiná sọnù. Kẹjẹ ká lọ ṣọ́ọ̀ṣì, ká lọ sí Ọlọ́run náà, ká padà wálé, ká wá máa ṣe gbogbo yẹn. Nonsense.
Mummy, mummy.
Ibi tẹ́ ní káka nu Bíbélì lẹ́ẹ̀kọ́, ẹ jẹ́ ká kà á.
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 Let's read the place. You say, oh my goodness. Oh, Madam Rose Obinna, why will you say I should give him that sex he wanted?
Thank you, ma. Thank you, ma.
Why now?
Thank you, ma.
I don't give him.
Thank you, ma.
I will not give you.
I know if it is your husband that asked for that on Sunday morning, you will give him. Thank you, ma. You see, tó bá ṣe, it is true now. Ẹ̀yin náà kọ̀ọ̀kan ẹ kàn fọ̀rọ̀ yìí, ẹ fọ̀rọ̀ yìí ṣírò ara yín. Think if it is you, if you are in my shoes now, what will you do?
See o.
Tó bá jẹ́ ẹ̀yin lẹ wà ní, because time mummy ti ń waste time.
See o. See o. See o.
Mummy, ṣé ẹ ti rí pé mummy ló ń waste time báyìí?
See o.
Tó bá jẹ́ pé wọ́n ti cooperate, màá ti immediately and inú wa máa dùn nínú ṣọ́ọ̀ṣì.
Oh. Oh my goodness. Oh my
Tí mummy bá rẹ́rìn-ín sí mi, màá rẹ́rìn-ín sí wọn padà.
Oh, Sani Satani.
Yes. No.
Oh, Sani Satani.
Oh.
This is Satan at work. Oh.
No.
Listen, marriage, you love your husband so much. Today is Sunday, first Sunday for that matter. We both prepare. I make up my face. I clean every of my body. I stand at the mirror for so many minutes to prepare myself to go to church. I am going to church.
You are my wife.
Jẹ́jẹ́jẹ́jẹ́ mi, ìwọ wá sọ fún mi pé you are in the mood. What is the meaning of that mood? Satan is speaking inside you. I cast Satan out in your life in Jesus' name.
Ah, please.
Don't say I don't have time for this, please.
Mummy, but do you know, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ìgbà tí mummy ń wé gèlè lọ́wọ́, mo kọ́kọ́ mú mọ́ra. Ìgbà tí mo and ah, oh no, kò ṣe pamọ́ra mọ́. Kí ni ò mọ ọjọ́ Sunday náà? Kò dẹ̀ mọ̀ ń pé àárọ̀ kùtùkùtù ọjọ́ Sunday. And that is why tó fi jẹ́ pé ọkọ àtìyàwó ni a jẹ́. Bible náà dẹ̀ ti sọ, mi ò fẹ́ sọ ibi tó wà nínú Bible tí a fẹ́ kà yẹn ni o, nínú the same Corinthians yẹn, ní Corinthians 7 verse 3 to 5. Ẹ rí nǹkan tí mò ń sọ. Àwọn tó ti ń sọ wípé ìwà mi ò dáa, wọ́n á padà wá ń sìn láti wá mọ nǹkan tí mò ń sọ, bóyá mo wrong àbí mi ò wrong. Àmọ́ mi ẹ jọ̀ọ́ náà, ìgbà mélòó, ṣé bí ọkọ yín ni mo jẹ́?
Daddy, stop this.
Tí mo bá gbérú ọkàn yìí dé iwájú, ojú mi á kàn máa dédé le.
Ohun tójú yín bá máa lè kó lè, Daddy, I don't care. Gbogbo èyí tẹ́ ẹ sọ bọ́ ti Daddy, I am telling you the real fact, kò right.
Ṣẹ́rí.
Èní ni Sunday, you know the right thing. Bíbélì wí pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, òye rere ni fún àwọn tó ní.
Oh.
What are you telling me?
Ṣẹ́rí.
This is Satan at work. Ṣé wọn lè control ara wọn? Kọ́ sọ fún kinní yẹn pé kó tẹríba ni.
Kíní yìí, ẹ wo.
Tí ò bá dúró, kọ́ lọ momi tútù, àbí kọ́ rọra dúró, kọ́ lie down lórí bed. You understand now? Kí kíní yẹn kó lọ now. Why will you say èyí lónìí Sunday màá wá máa gbá ara ẹ̀ gbin ògo? No, I reject that in Jesus' name. Oh, Jésù mi ò ní fàyè gbà. I reject that. No, today is Sunday. You don't tell me what is not.
Eléyìí kò dẹ̀ ń ṣiṣẹ́ èṣù mọ́ mi.
It's Satan at work.
Ẹ wò, mummy, kí
I bind you, Satan, in my marriage. I bind you in Jesus' name.
Amen. But hello ma, hello sir. Eléyìí kan Ọlọ́run kan fi ṣe test sọ́dọ̀ tèmi lẹ́ni báyìí ni o. Ìgbà míì tí a bá wà nínú church ńgbà míì, màá kàn déédéé rí ń pójú àwọn ọkùnrin míì ń le.
Ask him.
Mi ò ní mọ̀ pé irú nǹkan tó ń ṣẹlẹ̀ láàárọ̀ nígbà tó ti múra tán lélẹ̀. Ṣé rí ọ̀pọ̀ ọkùnrin àkínráyè ní week nínú láàrin ọ̀sẹ̀, nínú during the week.
Láti wojú àwọn mummy wa tí wọ́n wà nílé. Bóyá lọ́jọ́ Sunday tí wọ́n bá múra bí eléyìí tí mummy ṣe lójú mi lénìí níwájú mìíràn, mo kàn jókòó ní o. Mo wá wo bí mummy ṣe ń múra. Bẹ́ẹ̀ ni àwọn daddy nísàlẹ̀ gangan wá ń sọ wípé ó yá. Ah, wọ́n ò bó tiẹ̀ ṣe yá yìí. Tí mo bá dẹ̀ sọ èrò ọkàn mi báyìí, wọ́n á rò pé èṣù ni. Ọkọ̀ ń ṣèṣù, kò ń ṣèṣù. Ọlọ́gbọ́n ọkùnrin ni mí and I have to build my own.
Hey, ọlọ́gbọ́n ọkùnrin my foot.
Ọlọ́gbọ́n Mummy, ọgbọ́n ni mo fi sọ.
Ọlọ́gbọ́n ọkùnrin my foot.
Mummy ló fẹ́ kẹ́yìn gbọ́ báyìí.
Lónìí Sunday.
A ti ṣe tán.
Mummy ṣe lè gbàrú ẹ̀.
But a ti ṣetán by now.
Daddy ṣe lè gbàrú ẹ̀. Lónìí Sunday.
Mummy.
Ìbẹ̀rù Olúwa nípìnlẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Okay.
What are you telling me? Lónìí Sunday, ẹ máa jẹ́ kéèyàn máa gbé ara ẹ̀gbin lọ sí ṣọ́ọ̀ṣì.
Kò ń ṣara ẹ̀gbin.
Nígbà tó yẹ kí ẹ rí gbogbo tẹ́ ẹ fẹ́ rí, gbogbo beauty tẹ̀sẹ̀ rí láàárọ̀ Sunday yìí. Ó yẹ kẹ́ rí mọ́jú ọjọ́ Sátidé, Sunday, Sátidé mọ́jú Sunday ló yẹ kẹ́ ti rí gbogbo ẹ̀. Gbogbo tẹ̀sán ọmúlẹ̀ fẹ́ mu ni tí mi ò lè gbé sí yín lẹ́nu.
Mummy mi ní pẹ́
Àbí ẹsẹ̀ méjèèjì ni mo fẹ́ gbé sókè tí mi ò lè gbé sókè. Ó ṣe wájú òní ọjọ́ Sunday tá a ti múra tátà lọ ṣọ́ọ̀ṣì. Ẹ̀gbin, ẹ̀gbin ni ẹ̀gbin, ẹ̀gbin, ẹ̀gbin.
Okay, mummy.
I reject it in Jesus' name.
Ẹ jẹ́ kí Ẹ jẹ́ kí mummy.
I know this is Satan at work. I cast you out in my marriage in Jesus' name.
Amen.
You better repent. Jésù ò ní pẹ́ dé.
Amen. Ṣe bẹ́ẹ̀ ti cast the sister out, mummy. Ẹ jẹ́ ká lọ ṣe nǹkan tá a fẹ́ ṣe. Mo ṣì wà lórí ọ̀rọ̀ mi o.
Mummy, daddy, ẹ bá wa dá sọ̀rọ̀ yìí. Ṣó dáa bẹ́ẹ̀? Ṣó right? Ibo ni ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ wà nínú Bíbélì? Ẹ fìdí rẹ̀ múlẹ̀ fún mi. Ẹ fìdí rẹ̀ múlẹ̀. Ṣó ó dáa bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lọ ka àwọn comment tí àwọn ènìyàn fi sí orí aago wa bí a ti ń ṣe program lọ́wọ́. Ẹ̀yin bàbá àti màmá, ẹ jẹ́ ká share program yìí. You are welcome into My Marriage My Honour this year. Lórúkọ Jésù, ìgbéyàwó èmi àti yín ò ní bàjẹ́.
Àmín.
Ìgbéyàwó wa ò ní dàrú.
Àmín.
Madam Catherine ask me, but Madam Christiana Bosede said, but mommy, daddy has right to ask for it.
Thank you.
It's not that daddy did not ask right to ask for it. Wọ́n lè béèrè fún, but it's not today. Today is Sunday.
Thank you, ma.
A lè dé ká ṣe gbogbo nǹkan yìí. A lè dé láti church ká tẹ́ra wa sáfẹ́fẹ́ now.
Thank you, ma.
What is there? Eh? You are telling me, mom, daddy has the right. Okay, oh, continue to support daddy.
Tá a bá dé láti church, ó lè ti kúrò lára mi tá a bá dé láti church.
Why? Daddy, you have the right for your pleasure. Okay, oh. Those of you that is supporting daddy, in what way? Why do you support daddy? And why do you support me? I want answers. Nọ́mbà tí a máa pè wọlé sí ni èyí: 08081161512.
Thank you.
Àwọn tá a bá fẹ́ pè wọlé láti òkè òkun, a lè pè wọlé sí orí nọ́mbà yẹn náà, +23488081161 512. Nọ́mbà tí àwọn èèyàn lè pè sí ni èyí, àmọ́ èmi ò gbà o, mi ò gbà, mi ò gbà.
Mummy.
Mi ìgbà kò ṣe kò gbà náà ni ẹ̀tọ́ Sátánì ni. Bíbélì ní ẹ kọjú ìjà sí àrékérekè èṣù, òun yóò sì sá. Is àrékérekè Sátánì. It is the is Satan is working o. Satan is deceiving him. You better tell him to go back and renew his vow with God. You are telling me it's right for him to ask for pleasure, but today is Sunday. What is he doing from Monday to Saturday? Eh? Why is it that it is this morning on Sunday that he's asking me to come and start all these dirty, dirty things? What are you telling me?
Mommy, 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 don't think it's dirty thing, o.
Hey.
It's what we need to enjoy. We enjoy. We are still enjoying ourselves, mommy. O. Ah.
Madam Catherine said, "He is your head and you must submit, woman of God."
Thank you, ma.
Yes, I submitted.
God bless you. God bless you. Ah, yeah.
You said I should submit. Okay, ask daddy, what is he doing since Monday to Saturday? Why didn't he make any style of sex he want? Why is it Sunday morning that I have prepared myself? Nítorí pé mo wé gèlè ojú mi fine. Nítorí mo make up ojú mi fine. Why is it that it is that Sunday that I'm doing my makeup, that I'm beautifying myself to go to the church, that you are telling me to give him that sex? Early in Sunday morning. Today is first Sunday. No, I did not accept that. You will tell me why you said I am wrong. Tell me the reason why I am wrong. Tell me. You better correct daddy and let him know the right way to go.
Thank you. God bless you. I still thank you. In fact, inú mi ti wá ń dùn báyìí. Mo mọ̀ pé àwọn èèyàn ti ń wà inside mi. Even though mommy accept or not, we are going inside. Ká tó lọ church.
Àbá ti ṣe tán ìgbà mélòó? Ah, ah. It don't take time.
Kò sí tó máa ṣẹlẹ̀ nínú ilé daddy. Ọlọ́run, nothing will happen here today.
Mommy, for today.
You will see.
For today.
You will see it. Nothing will happen in this between us. Nothing like sex in the morning.
Mommy, do you remember this is your God at home?
Yeah, pẹ̀lẹ́ God o, God, small God, sorry.
Èmi lọ́lọ́run wọn nínú ilé yìí o.
Even if you are my God in the house, does that mean you should be doing and doing? You should be overruling and you are saying I should accept whatsoever you say?
I mean, I cannot replace God.
You want to be using that head to be overruling me. You want to be using your you want to be using your head to be overruling and overruling and overjọba lórí mi.
No, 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 no. No, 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 no.
No, mi ò gbà. You cannot overjọba lórí mi láíláí.
Ah, ní pẹ́ mọ́ mi.
Mi ìgbà kò sáyè.
That is why I say tá a bá ti ṣe tán immediately à ń lọ sí church. Nǹkan tí mo kàn fẹ́ kí mọ́mí wò ni pé eléyìí kì í ṣẹ̀ṣẹ̀. Kí wọ́n má kà á sí ẹ̀ṣẹ̀, kó má dàbí pé wọ́n throw blame yẹn sọ́dọ̀ èmi nìkan. Àjọ máa gbádùn ẹ̀ because àjọ nira wa ní anytime.
Let's read. Àjọ nira wa ní anytime. Bí àárọ̀ Sunday téèyàn ti múra ṣọ́ọ̀ṣì wá ni.
Time tó wá nìyẹn o, mọ́mí.
Mo kò sáàyè, ẹ má jẹ́ kó wá sí ẹ sọ fún kinní abẹ́ yín pé kó tẹríba. Now, Madam Sisi Miara said, "Mama, it's never a sin because ministry start from home. And besides, as Christ is the head of the church, so also your husband is the head of the home.
You, God bless you.
Go do am sharp sharp and start going to church."
Mommy, oya.
See o, Wait, wait.
Mommy, oya, let's go.
Ah, Madam Sisi Miara, what have you done? What have you done? Oh God, where do you put the fear of God in your heart? Oh God, Jesus Christ of Nazareth. Oh, this is going on.
Thank you, my God bless you.
My goodness. You are just wasting. I am not wasting time. I will not do anything. If you like, turn your head to the ground and face, let your legs face up. Nothing will happen in this house. Christiana Abosede said, "But what about woman who needs sex? Is it applicable to both sides?" Let's go to this now. Tó bá wá jẹ́ pé èmi ni mò ń béèrè irú nǹkan báyìí lọ́wọ́ yín, daddy, lọ́jọ́ Sunday, tẹ̀dẹ̀ ti múra tó tẹ fẹ́ lọ preach, kí ló máa ṣẹlẹ̀?
Nǹkan tí mo kàn lè fi dáhùn sí yẹn ni pé
Ẹ ti múra tán, wọ́n ti fún yín ní time ní church lórí pulpit pé ẹ fẹ́ lọ preach. Now, mo dẹ̀ nídìí yín láàárọ̀ Sunday tí mo múra tán, tí mo ti fine, tẹ̀dẹ̀ ti múra, tẹ̀ ti wọ suit yín, tẹ̀ ti lu wọ gbogbo aṣọ yín, tẹ̀ ti sọ gbogbo ẹ̀, ẹ lẹ́ lọ sí church o, you are ready to go, we should come outside. Mo dẹ̀ sọ pé, "No dear, mo nídìí yín lórí bẹ́ẹ̀dì sí." Can you accept that? What are you telling me?
Mọ́mì, màá accept, à ní jẹ́ kó pẹ́ ni. Ìyẹn ò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀, mo ti dá yín lóhùn kíákíá.
Bíbélì wí pé kò sí àyè fún ohun ìdọ̀tí kankan níwájú òun. Ìdọ̀tí is dirty. It's dirtiness early in Sunday morning. No, ẹ sọ fún mi pé ẹ máa accept just like that. You will just accept. Ẹ ti múra tán, wọ́n fún yín ní time, ẹ dẹ̀ fẹ́ late dé kínní, ẹ wá accept.
Àkókò tó bọ́ sí lára yín ni. Ṣé ẹ rí i? Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ kinní kan.
It's Eleniyo said, "Yes, we have to fear God on Sunday. You still have another day for that." Ṣé gbọ́n tí màá yẹn sọ? Ṣé gbọ́n tó sọ? We have another day for it. Tá a bá dé láti ṣọ́ọ̀ṣì, ṣe bí a lè ṣe anything tó bá wù wá.
Gbogbo yín ò lè sí ní side mi ṣá, but thank you, God bless you. Kẹ má rò pé bóyá mi ò like ẹ̀yin náà, but tó bá ṣẹlẹ̀ sí yín ní àárọ̀ ọjọ́ Sunday, ìbẹ̀rù Ọlọ́run yìí náà ní kẹ́yìn náà lò ó.
Madam Catherine said, "No woman of God, you submit to what he is asking you. The more you waste time, the more service will get finished. So after church, you can discuss with him." No, Madam Catherine, I did not accept that. I will never accept.
Mommy, Mommy, now listen to people.
Nothing like sex in this house. Early in the morning. Lónìí ọjọ́ Sunday. No, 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 no.
Mommy.
Mummy, daddy, kí lẹ́yìn náà ní sí ọ̀rọ̀ yìí? Ṣó dáa? Ṣé kìí ṣe iṣẹ́ Sátánì lélẹ́yìí? Eh? No, we can have sex any time of the days as a married woman. Aha! So why are you telling me I should accept him this morning? Ẹ gbọ́ o, Madam Catherine is asking us that to go and read the book of Ephesians, Ephesians 5:22 to 24.
Mommy, have you read my own?
Women of God submission. Ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn ibi tí ẹ kà fún wa lẹ́ẹ̀kan.
Have you read my own?
Where you are calling for us? Where?
I call Book of Corinthians chapter 3, chapter 7, verse 3.
Verse 3.
Yes.
Okay. Let the husband render unto wife due benevolence. Likewise, also the wife unto the husband.
We are together.
In Yoruba language, kí ọkọ kí ó máa ṣe ohun tí ó yẹ sí aya, Bẹ́ẹ̀ gẹ́gẹ́ sì ni aya pẹ̀lú sí ọkọ rẹ̀. Ṣé n tó yẹ lẹ ṣe fún mi lónìí Sunday tẹ́ ẹ mọ̀ pé mi ní Sunday school teacher? Ṣé n tó yẹ lẹ ṣe fún mi yẹn?
Mo sì rí i pé a ṣì ní bíi 35 minutes ahead.
Ha!
5 minutes péré la dẹ̀ fi máa dé church.
Oh my goodness, this is Satan as well.
Five minutes drive, then a lè lo 15 minutes láti lè jẹ́ kí ọkàn mi kó yọ. Tẹ́ ẹ bá ń teach báyìí níwájú, inú mi á máa dùn nítorí pé ẹ̀yin gan ti kọ́kọ́ ṣe ohun tèmi náà ń fẹ́. Nǹkan tí mo sọ nìyẹn.
Èmi ni choir mistress báyìí sí, and I must lead the praise and worship this morning.
Again.
That 35 minutes yẹn, and a máa drive láti bí dé church is one hour, kì í ṣe five minutes Daddy, kì í ṣe five minutes drive.
Five minutes drive. Five minute drive. Mummy, ẹ má change.
Ẹ má change ẹ, mi ò gbà, mi ò gbà, nítorí nǹkan tẹ́ fẹ́ jẹ ni nǹkan tẹ́ fẹ́ jẹ. Tó bá yá sí, ẹ máa ní wọ́n bu yín.
Mummy, five minutes drive.
Tó bá yá sí, ẹ máa ní wọ́n bu yín.
Mummy, 5 minutes
Tó bá yá sí, ẹ máa ní wọ́n bu yín, ẹ máa ní wọ́n bu yín, ẹ máa ní wọn obìnrin yóò respect yín. Ẹ ṣé kí wọ́n máa sọ fún yín pé nǹkan tẹ́ fẹ́ jẹ ni ò jẹ́ kẹ́ ẹ gbọ́n? Ṣó dáa bẹ́ẹ̀?
Mummy.
Ẹ̀yin lè máa jẹ́ kéèyàn máa bínú ní ìsìn.
Ok mummy, ibi tẹ́ ẹ kà yìí, ẹ tún ka bòmí. Ẹ sì wo, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ kí mummy kà láti 3 to 5. Màá wá point ibì kan out.
Aya kò ní agbára lórí ara rẹ̀ bí kò ṣe ọkọ.
Ṣé ẹ rí kan báyìí? Ẹ gbọ́.
Ẹ jẹ́ kí n kà lédè òyìnbó.
Can you see this?
Ẹ jẹ́ n kà lédè òyìnbó.
That is what I'm saying.
The wife had no power of her own body, but the husband.
Ah.
Even if it has, is at that, there are some times the husband body must submit to the wife, while the wife body also must submit to the husband.
Listen, Please sir, please ma.
Quote me wrong.
Títí ilẹ̀ fi mọ́, till day break, I didn't disturb mommy. Because tomorrow is Sunday. But nígbà tí mummy múra lójú mi, tí ẹ̀mí mi ò lè kó sẹ́mi èṣù o, mummy ni wọ́n rò pé ẹ̀mí èṣù, ẹ̀mí Olúwa kejì, Olúwa wọn, ẹ̀mí Olúwa tọ̀ mí wá pé mommy need to at least cooperate with me. That is why I tell mommy, and in the book of Matthew 7:7, he said, "Ask and it shall be given unto you." Béèrè, a ó sì fi fún yín. Mo dẹ̀ béèrè lọ́wọ́ mummy, mummy ló ń lagídí báyìí.
Ọjọ́ Sunday, ó yẹ ká máa gbàwẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì ni. We should fast to the church. We should go there holy. Holiness is the key to the heart of God. Ẹgbọ́n tí bàbá wòlíì Prophet Joel Covenant sọ, wọ́n ní understanding is the power of love.
Thank you.
If the husband cannot control himself, let him do. Ah, bàbá wòlíì, ẹ̀jẹ̀ ìṣẹ̀jẹ̀ ṣe ń tó dùn mí.
Thank you, sir. God bless you, sir. God will continue to strengthen you and give you more power.
Máa gbọ́ o. Why don't you have power to control that thing underneath your power?
God will be with you always.
No.
2020 is your year in Jesus' name. God bless you, sir. Ṣẹ́rí báyìí.
But to me, ẹ máa gbọ́, wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní, but to me and my wife, we must go to church with fast on Sunday, then after service. Abba, ẹ ṣe follow ohun tí wọ́n sọ yìí.
Ẹ̀kọ́ mi. Ẹ̀kọ́ mi dẹ̀ tún lélẹ́yìí báyìí o. Ok, mo tún note yẹn báyìí. Mo gbà pé eléyìí.
Hey, Mommy Ruth Oluwabunmi said, "Do you want Daddy to look to another woman in the church, Mommy?"
No, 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 no.
Today is Sunday. Mommy, Daddy cannot look to another woman. Today is Sunday. No woman will look unto him because I have looked unto him before I leave the house.
Not only that.
But not with sex.
Not only that.
You should be holy, holiness, holiness.
Thank you, ma. Say, wo, not only that, ma. Sometimes, mommy will just be seeing that I'm too frank. Màá ti ojú mi ti máa ń le jù pé kí ló dé tí mi ò jó. It's because of this at times. Mi ò wá ní lè sọ. Ó ti wá pẹ́ tí mo ti máa ń bẹ̀rù nǹkan báyìí.
Oh, goodness.
2019, something like that happened. I will not talk. But this is 2020. I need to pour everything that is in my mind out. Gbogbo nǹkan tó bá wà lọ́kàn mi, mo ní láti sọ so that I will know that mi ò jẹ̀bi.
Oh, Daddy, you need deliverance.
Amen.
Yes. Don't you see Daddy need deliverance?
Mommy.
You can see he need deliverance. Because if it's not that he need deliverance, is it today Sunday as the end of the church in the morning?
Lord, mommy,
Where will you be telling me I should, because you are beautiful specially this morning, just give me some minutes.
And
Let me have sex with me. Lónìí Sunday, mummy, ẹ bọ́ sórí bed ká tó sáré máa lọ sí church. Eh? You are telling me you have the fear of God. Where is that fear of God? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká share program yìí. Ṣé ẹ rí ọ̀rọ̀ tí mò ń sọ yìí? Ó ń da àwọn ilé kan rú lọ́wọ́lọ́wọ́. Ó mi àwọn ilé kan lògbòlògbò ní àsìkò ìgbà tá a parí ọdún yẹn.
Ìbéèrè yẹn dẹ̀ ń kan mí lóminú gan. Mo fẹ́ ká deal pẹ̀lú ẹ̀ lónìí. Nọ́mbà tí a máa pè wọlé sí leléyìí: +2348081161512. Àwọn èèyàn tó bá fẹ́ pè wọlé, àǹfààní ti wà fún wa.
Ẹ̀yin náà
Tí ẹ bá dẹ̀ fẹ́ tẹ àtẹ̀ránṣẹ́ jíṣẹ́ fún wa, ẹ tẹ àtẹ̀ránṣẹ́ wọlé sí orí prógrámù náà, sí message ni ẹ lè fi message yín wọlé. Ẹ jẹ́ ká share prógrámù yìí dáadáa. Ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká share. Hey, ẹ̀yin tẹ̀ ń support daddy, why will you support daddy? He is right. How come daddy is right?
Do you know-
How come he is right? Why is daddy right?
Ǹjẹ́ ẹ mọ̀ pé comment mi ṣì wà? Mummy ò tí ka Bible yẹn dé verse 5.
Let's send the number, say, let's send the number to call. Let's send the number to call, please. 08081161512. If you are calling from overseas, you have to add the code, Nigerian code, +234, +234. If you're calling outside the country, you have the Nigerian code, +234. This is the number. Please, anyone can press the number there and let's go in. Anybody can comment the number and let's deal with this topic. Must it be first Sunday in the morning? Must it be Sunday service? Why we supposed to go to church and worship God with holiness and pure heart? Why will you be asking me for sex? Lónìí Sunday. Ó dẹ̀ ní kí no, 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 no. That ẹ̀yin obìnrin tẹ́ ń support wọn, hey, àánú yín ṣe mí. Tí Jésù bá dé lójijì, kí lẹ fẹ́ ṣe? Let me tell you, tí Jésù, when Jesus come, as at that time you are telling him to surrender. When Jesus come as at that time, ó ti gbàgbé pé Bíbélì sọ pé a máa mú ọ̀kan, a máa fi èkejì sílẹ̀.
Ẹ wò,
Ta ni Jésù máa mú nínú èmi àti daddy? You better rethink yourself o. Jesus is coming back again.
Ẹ wo, Before mommy read that verse 5 of that First Corinthians 7 now, ẹ jẹ́ ká go back to the same Genesis, because mommy sọ nǹkan kan sì tó dẹ̀ dùn mí. Mommy ní títí Jésù bá dé ní time yẹn, ẹ máa gbọ́ o. Nínú Bíbélì, in the book of Genesis chapter 2, verse 24, ẹ máa gbọ́, màá kà ní Yorùbá, mummy ló máa kà ní English báyìí, ẹ máa gbọ́ o. Ó nítorí náà ni lé ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀. Mo fẹ́ fara mọ́ mummy ní time yẹn ni o. Ṣé ń gbọ́ báyìí? Yóò sì fi ara mọ́ aya rẹ̀, àwọn méjèèjì yóò di ara kan. Tí Jésù bá dé ní time yẹn, á pé àwa méjèèjì lọ ni o, nítorí pé a ti di ara kan.
Oh. You are Daddy, you are, see, daddy is twisting the Bible.
Nǹkan tí mo fẹ́ kó yé mummy. No, not like that.
You are twisting the Bible.
Okay, ẹ kà ní English.
Without holiness, no one can see God.
But tí mummy bá ń gbàwẹ̀ lọ́wọ́, tí mo bá ló yá, kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀ o.
Eh?
Yes.
Nígbà tí mò ń gbàwẹ̀?
Yes.
Láíláí.
Yes. Ìdí nítorí pé mummy ò kì í ṣe méjì ní time yẹn, ẹyọ kan la jẹ́. Tó bá jẹ́ ará àta, ìyẹn lẹ̀ṣẹ̀ o. Tó bá jẹ́ ọkọ wọn tí a ti jọ understand, kí mummy kàn tiẹ̀ understand pé time yìí ó kàn bọ́ sí time yìí, ó lè jẹ́ wrong time ní moment yẹn, but kí àkànjọ cooperate tán, mummy bá ti accept, tí ọkàn wọn ò níjà pẹ̀lú mi, ó ti tán, ó ti tán. Ọkàn mummy ni ó kàn lé sí ọ̀rọ̀ yìí o, ọkàn tèmi free.
Ẹ gbọ́ nǹkan tí Mr. Rẹ̀mílẹ́kún sọ.
Okay.
Ẹ gbọ́, ẹ jẹ́ ká ka comment wọn. You can also drop your comment and you can call in. Ẹ jẹ́ ká dá sí ọ̀rọ̀ yìí. Ẹ máa gbọ́ ohun tí daddy sọ. Ẹ ti gbàgbé Bíbélì wípé without holiness no one can see God.
Yes.
Ẹ gbọ́ nǹkan tí Mr. Rẹ̀mílẹ́kún sọ. Mr. Rẹ̀mílẹ́kún said, "Mommy and daddy, God first." Ẹ gbọ́. Nínú ìgbéyàwó, God first.
Thank you, sir.
Now, ìfẹ́ ayé fún ayé, ìfẹ́ Ọlọ́run fún Ọlọ́run. That some minutes can cause 50 years problem. Ṣé ẹ gbọ́ tí daddy yẹn sọ?
Wow.
Which husband of the wife cannot even save her. Nígbà tí ìbínú Ọlọ́run bá dé, mommy don't mind daddy, daddy knows the truth. Ṣé ẹ gbọ́? Ẹ mọ̀ ọ́ tó ẹ fẹ́ ṣe. God bless you, Mr. Rẹ̀mílẹ́kún jàre. Ojú òní tì yín, ọ̀rọ̀ lẹ́sọ yẹn. Ẹ gbọ́ tí Mr.
So you Want mommy to go to church like this?
Rẹ̀mílẹ́kún sọ.
Today is first Sunday now. Ẹ fẹ́ kí mi náà, ah, oh, But Sarah called his husband my God. I think
Nígbà tí Sarah pe ọkọ ẹ̀ lólúwa olúwa, ṣé ó wá ń fi àṣẹ orí tọ́fù yẹn, ṣó fi overpower ẹ̀, ṣó fi override ẹ̀, ṣó fi overjọba lórí ẹ̀?
He call him my Lord. Pé torí
You want to be using the authority the Lord give you to override and overpower me? No, not in this house. I will not accept.
Okay, well, Mr. Remilekun, you have said it all. Kò sí nǹkan tí màá ṣe, but ìjọ tó bá ṣẹlẹ̀ sí yín, ẹ pè mí o, because I have comment for you. Yes, I have comment for you. Ìjọ tírú ẹ bá ṣẹlẹ̀ láàárọ̀ Sunday ni o, mi ò sọ ẹ́ ní àárọ̀ o, because kálẹ̀ ẹ wà níbẹ̀ ní time tí mummy múra lọ́wọ́ ni, ẹ ní judge me just like this, ẹ ní judge me like that, kẹ̀kàn rò pé ó easy bẹ́ẹ̀. Mi náà mo mọ̀, because according to you, ẹni mo mọ the truth, I know the truth, but kò ṣeé mú mọ́ra time yẹn.
Kí ni ò ṣe mú mọ́ra?
Ọkùnrin sọ́kùnrin ni wá.
Ó ṣe é mú mọ́ra. Bíbélì sọ pé ká kọjú ìjà sí èṣù, òun ó sì sá.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kọjú ìjà sí kíní abẹ́ yín, ó máa tẹríba ní time yẹn.
Ok, máa sọ fún un, máa sọ fún un.
Mummy Tèmi Olúwa sọ mí, ẹ káàbọ̀ mà. Mummy sọ̀rọ̀ kan sí i. Wọ́n sọ̀rọ̀ nínú ìwé Kọ́ríńtì orí 10 ẹsẹ̀ 23. Ẹ jẹ́ ká ṣí ká gbọ́ nǹkan tó wà ń bẹ̀. First Corinthians 10:23.
Ẹ alẹ́ ni mo tún ti ń kẹ́kọ̀ọ́ báyìí.
Ẹ kà á, ẹ̀yin náà fúnra ara yín kà á kẹ́ gbọ́n tí wọ́n sọ. Ẹ kà á fúnra ara yín, 10:23. Kémi náà kà á lédè òyìnbó ká tún gbọ́n tí wọ́n sọ ń bẹ̀.
10:23.
Ẹ kà á fúnra ara yín, kémi kà á lédè, ẹ kà á lédè Yorùbá.
Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó lérè.
Mummy, God bless you.
Ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó lérè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ni ó ń rò Ni ó ń gbéni ró.
Gbéniró. Jẹ́ kí n ka tèmi lédè òyìnbó kó lè gbọ́. Èní ní Sunday. You are telling me to give myself to him. Today is Sunday. Obey God first.
Ah, òótọ́ ni o.
All things are lawful for me, but all things are not expedient. All things are lawful for me, but all things edify not. Gbogbo nǹkan kan ló máa ń gbèyàn rò náà. You have to give time for everything. Okay, mo múra tán nítorí pé ẹwà mi wá jáde láàárọ̀. Ẹ mọ̀ pé àwọn obìnrin tá a bá múra lọ́wọ́, ẹ mọ̀, tá a bá múra lọ́wọ́, tá a bá múra, tá a bá múra, ẹwà wa máa ń fẹ́ máa jáde somehow.
Ìmúra first Sunday yìí yàtọ̀. Ah, 2020 lágbára gan o. In fact, ọdún dominion ní lóòótọ́. Ah, nǹkan tí mo dẹ̀rọ náà nìyẹn pé at least mo dominion.
Ẹ dominion.
In fact, In fact.
Ẹ dominion my foot. Ṣé ẹ gbọ́n tí daddy ń sọ?
Mo rò pé Ah.
Ẹwà wo Àánú yín ṣe mí. Ṣé ẹwà yìí ni Sátánì fẹ́ fi máa tọ̀ yín? Tẹ́ ẹ bá dé láti ṣọ́ọ̀ṣì, ẹ lè máa rí gbogbo beauty.
Ṣe rí ìmúra 2020, mummy package ẹ̀ ní tẹ́ ẹ bá wà ń bẹ̀ ńgbà tí mummy múra yẹn lọ́wọ́.
Ah!
Ẹ̀yin gan-
Ayé mi, ayé mi, tèmi bá mi. Ah,
Nǹkan tó fà á nìyẹn, kò ṣe pé mi ló wà òkè because aláti lọ pèsè fún ilé wa bí Bible ṣe sọ.
Nazareth.
Ṣẹ́mọ̀ ojú wa máa wà lókè, ṣùgbọ́n láàárọ̀ Sunday mo ti múra tán, òkè o, church yá o, mummy ṣáà ní ẹ.
Ah, hey, oríṣiríṣi. Mo rí mú ètè sọnù, mi ń gbọ́rú ẹ̀ rí. Àárọ̀ Sunday ni mo wá ń fine lójú daddy.
At least agbọ́rọ̀.
Wọn ò rí mi mọ́jú, daddy ò rí mi mọ́jú, wọn ò rí pé mo fine mọ́jú. Ọkùnrin ẹ̀tàn Sátánì, ẹ sá fún, ẹ sá fún. 2020 la wà yìí. Ẹ wá sọ fún mi pé mo fine láàárọ̀ Sunday.
Mo ní láti sọ mind mi. Mi láì sọ mind.
Ẹ wá sọ pé àárọ̀ Sunday yẹn ni kíní yẹn, ọkùnrin ògidì inú yín wá ń gbéra sọ, wá ń gbéra sọ. Ẹ wá sọ pé ẹ lè mú mọ́ra mọ́. Kíní ẹ máa mú eléyìí mọ́ra dé ṣọ́ọ̀ṣì lónìí ni.
Wẹ́, ṣùgbọ́n ẹ wò ó, lẹ́yìn hallelujah, hallelujah, orí ìrìn ló máa bá wa tí mo bá fi lè mú mọ́ra. Ah, orí ìrìn hallelujah máa bá wa.
Kó bá yín náà bí n bá dé, màá sì kọ́kọ́ dáná, màá jẹun.
Irọ́, Oúnjẹ mi tí mo kó, tí mo reserve láàárọ̀, tí àwọn èèyàn sọ fún mi pé tí mummy, kí lorúkọ mummy tí wọ́n kò tí àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ni mo kàn tún wá go back to. Tí mo wá Oh, gbogbo ẹ̀ náà wà nínú Bible.
Hey, oríṣiríṣi Oríṣiríṣi.
Èmi ò mọ̀ pé gbogbo nǹkan yìí ó ti wà nínú Bible written down. Tí ò bá ṣe ìyẹn ni wẹ́ẹ́ máa mú mọ́ra, ṣùgbọ́n tí mo bá ti dé báyìí, mummy, kò sí àyè fún dídáná kankan. Ẹ má worry, oúnjẹ yẹn ti tó.
Hello, mo máa dáná o.
Ah.
Mo dẹ̀ máa jẹun.
No, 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 no.
And mi ò lè ṣe lójú ọ̀sán, ó dalẹ́.
Ṣe tún gbọ́ báyìí?
Ṣe é pé òfin mi tún ti jáde báyìí, but ẹ má yẹ ká ti lọ nínú yẹn.
Ẹ máa gbọ́rọ̀ mi, bàbá àti màmá tó ń gbọ́ mi. Ìgbéyàwó ọ̀kan ni wá. A claim wípé a fẹ́ràn ara wa. We claim we love ourselves. One love keeps us together. Now, your wife is beautiful. Maybe there is this new beauty. Maybe there is this beauty coming out early in the morning. At times, women, when we wake up in the morning, our beauty without makeup is something special to God. I don't know if I'm communicating with somebody. Anytime we wake up, our beauty is something special to God. Okay. As at that time that we wake up in the morning, our husband said it is time. Let me say we wake up as early as 4 or 5. You can give your husband the sex he wanted. When you wake up as at 4 or 5, 6 o'clock, you can give to him what he wanted.
Then we are going to set alarm now.
Okay, now, but know that when you are ready, you went to the bedroom to bathe, you finish everything, you make your hair gel, you do everything. Eh? You have finished everything, you make up, you do all these things, you bring out the beauty, another beauty coming out after you're putting every this artificial or something. Okay, it is time to go to church. Is as at that time now, your husband is now saying, I need you. My wife, you're beautiful, especially this morning. I quickly need you to submit to me to have sex. It does not make sense, please.
Ẹ wo nǹkan tí mọ́mí tún sọ báyìí.
Please, let's think biblically. Ẹ má jẹ́ ká twist ọ̀rọ̀ nu ọ̀rọ̀ Ọlọ́run. Please don't twist the word of God. You can never add to it and you can never remove from it. When we say God first in our marriages, when we marry each other, if your husband is the right man for you, he will never ask for sex on Sunday morning. I am telling you the real fact. Even if he's going to ask for sex on Sunday morning, it will be in the dew, maybe in early morning, like 4 o'clock, around 4 o'clock to 6 o'clock, he can ask for sex. But know that after you have finished preparing yourself, you want to go to church in the morning, and you know you have so many things to do in the church. No, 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 no. Tá a bá ṣe ń gbọ́ràn síra wa lẹ́nu nínú ara náà ló yẹ ká máa gbọ́ràn síra wa nínú ẹ̀mí. When we obey ourselves spiritually, we have to obey ourselves physically too. Physically, spiritually, we have to obey ourselves. We have to obey the voice in our marriage too. Don't forget, this marriage is built on God. It is built on the rock of salvation. And when you build your marriage on the rock of Calvary, you have to be submissive to your husband. I am submissive to daddy in a way that you can ask me of sex around 4 o'clock till 6 o'clock in the morning, as early as possible. But not the time that I have prepared to go to the church. You are not telling me my beauty is coming out in another special way. You want me right now? No, I will not give him that sex. I mean it. Me, I am telling me myself. Oh. You know, I am a marriage counselor. And I am telling you the real fact. The fear of God is the beginning of wisdom. People are quoting this. I saw so many messages yesterday while I posted this topic. I saw so many messages. You have to obey God. First of all, you have been obeying your marriage. Okay, for 24 hours, you have been with your husband on Saturday. No matter what, he go to work or anything. Nígbà tó ń dé lálẹ́, you can copulate with each other. You can make sex with each other on Saturday night. You can do anything. Ẹ lè ṣe mọ́. Who is this calling? Ẹjọ́ ẹ̀yin tẹ́ bá máa pè wọlé, nọ́mbà tí a máa pè wọlé sí leléyìí o, is 08081161512. Afẹ́káwọn èèyàn pè wọlé. We want people to call in and say something about this topic.
For me, I am telling my own, oh, and Papa is going to talk about this topic too. Now we have two topics to deal with today before we now go to the next topic. Now, Papa is telling me after I finish everything that I'm ready to go to church with the kids, that I should surrender myself. No, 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 no. It is not right. I will not accept that. Why would Daddy ask for sex around 4 o'clock, 5 o'clock, 6 o'clock in the morning? Why is it at 7 o'clock that I've finished, I've woke up around 4 to 6? Why didn't he ask for sex as at that time? Why is it that the time that I'm ready to go to as early as 7 o'clock, I'm ready, I must be in the church as early as possible by 7 o'clock? Now, why is it that time that Daddy is asking? Let's think about it very well. It's not right. As for me, oh, yes. Tó bá jẹ́ pé kì í ṣe aláìgbàgbọ́, okay, let me type the number, please. Let me quickly type the number, please. Let me type the number, please. Yeah, 080 8116 116 1512. Yes, for those that are calling outside the country, you need to have +234 80 8116 1512. Done. That is the number. The number has been pinned there. We have pinned the number. Yeah. Thank you, Mama Temi. If you were unbeliever in marriage, if this type of issue happen, you can surrender to your husband. Listen to me. Tẹ́ ẹ bá jẹ́ aláìgbàgbọ́, tí ọkọ ò mọ Ọlọ́run, tó jẹ́ pé ìwọ ìyàwó nìkan ló like Jésù mi, Jésù mi. Tí irú ìṣẹ̀lẹ̀ yìí bá ṣẹlẹ̀, o lè surrender ara ẹ fọ́kọ ẹ pátápátá. If your husband is unbeliever, are you hearing me? If your husband is unbeliever or the wife is unbeliever, is vice versa. Are you listening to me? Tó jẹ́ pé ẹnìkan ló mọ Ọlọ́run nínú ẹ̀yin méjèèjì. It is only one of you that know God. If this kind of thing happen, you have to surrender to your husband or your wife so that the house will not ruin. Do you understand me? But now we are talking about believers' home. Believers' home. Think deeply. It is not right. It is Satan at work, and you don't allow Satan to do something that is not right between you. Because when you give room to Satan, it will twist and turn that marriage up. You don't know that you don't know, maybe as at that time that he's asking for self, there is a blessing waiting for you in the church. There is a blessing waiting for you in the altar that you're supposed to bring the phone.
Sorry, I'm not sorry.
That you're supposed to accept and receive as at that time. Now you are not saying, let me quickly give him because I don't want my home to ruin. Your home cannot be ruined if you are a believer. I am telling you the real fact now. I want to read Madam Catherine message. Women of God, you are not fighting flesh and blood, but principalities and powers and rulers of darkness of this age, plus spiritual host of wickedness in the high. Yeah, I know. High places, I know. But listen to me. Sit right. But listen to me very well. When you are talking about spiritual, in marriage, there should be physical. Somebody is able to call in now. If you want to call in, we are waiting for your comments. You can call into that number.
The Bluetooth device is ready to pair.
We want people to call into this number.
Please share this program.
Please share the program.
Device is connected successfully.
Share the program. Share the program. When you said you love yourself in God, know that you will not know the right thing to do. You should be able to know the right thing to do at the right time. Because marriage is not a bread and tea, butter or something I don't know, understand. You claim to love me. We are both believers. Why don't you ask me for sex?
Hello.
Hello?
Ẹ kú ètò, ẹ kú àsìkò yìí o.
Yes, sir. Oh, God bless you, Daddy wa.
God bless you, sir.
Orebete, orebete, orebete. Bàbá, ẹ bá wa pè padà. Ẹ bá wa pè padà. Ẹ bá wa pè padà. Lórúkọ Jésù, ìgbéyàwó wa ò ní dàrú. Bàbá, please call back. We are expecting your call. We are expecting your call. You say you love me. We are both believers. Okay. You ask me for sex after we are finished preparing to go to church. Does it look biblical? No. Ẹ bá wa pè padà, bàbá, à ń retí ìpè yín. Ó rebete lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ń call, ọ̀pọ̀lọpọ̀ ìpè ló ń wọlé, ìpè ń já call, ìpè ń cut call mọ́ra wọn ni. You can call in again, we are expecting your call, sir. Huh? You say you no, it can never work. Do you know the reason that it will never work? Because this is believers' home. At times, believers' home, Satan will always start to come and do rubbish, but you will send him out by fire. This marriage must work because Satan must not have room in my home. You claim you love me. We are both believers. And you are telling me you want to copulate with me, you want to make sex with me early in the morning. Why don't you say that before I finish preparing for church? Why is it that you are asking me for sex after I prepare for church? It is not right. More comment, please. We are waiting for comment and we are waiting for people to call in. We are waiting for people to call in. The number to call, +234 808116 1512, 080 8116 1512. God bless you as you call in in Jesus' name.
Amen.
Papa, what can you say about it? You can say more about this.
Pẹ́ mọ fún àǹfààní àwọn tó ń gbọ́ mi lédè Yorùbá. Ìwọ tí ó jẹ́ wípé ìdílé onígbàgbọ́ tó dáa ni ọ́ ní tòótọ́. Ohun gbogbo ni Bíbélì jẹ́ kó yé wa wípé ìgbà àti àkókò wà fún. Ẹ má jẹ́ kí irú nǹkan báyìí kó dá ìjà tàbí gbọ́nmi sí omi ò tó sílẹ̀ nínú ìgbéyàwó wa. Òtítọ́, ọkọ ni olórí aya bí Kristi ṣe jẹ́ olórí ìjọ. Ẹnìkan sọ lẹ́ẹ̀kan wípé kò ń ṣe pé bàbá ò mọ̀ nǹkan tí wọ́n ń sọ tàbí tí wọ́n ń béèrè fún. Òtítọ́ ni, ọ̀pọ̀ ìgbà tó bá wá láti ọ̀dọ̀ ọkọ, ẹ jẹ́ kóbìnrin náà lo ọgbọ́n Ọlọ́run láti fi dáhùn tó bá jẹ́ onígbàgbọ́ ni àwọn méjèèjì. Àwọn bàbá kan náà dá wa lóhùn dáadáa lẹ́ẹ̀kan wípé ní ọjọ́ Sunday kò tiẹ̀ lè sí àyè fúnrú nǹkan bẹ́ẹ̀ nítorí ti àwẹ̀ ní òótọ́ ọ̀rọ̀ ni. But níbo ni ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ dé kí a tó lè sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí àyè fún un nígbà míì? Ibo ni ìgbàgbọ́ wọn dé? Nǹkan tó dẹ̀ ń da ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó rú leléyìí. Ọkùnrin náà tí ó béèrè irú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí ó bá ti jẹ́ aláìgbàgbọ́ ni, á béèrè, kò ní í rò lẹ́ẹ̀mejì torí ìyàwó ẹnìkan ló ń lọ sí church. Ó dẹ̀ ti mọ̀ pé òun wọ́nà láti fi dẹ okùn mú ni. Tí ó bá lóun ò gbà, ó lè ti ní ojú míì níta tó fẹ́ tẹ̀lé. Tó bá dẹ̀ ti wá rí i pé ìyàwó yẹn lo agídí, á ní òkè, ṣèbí ńgbà tí mo béèrè lọ́wọ́ ẹ, ṣèbí o lo agídí. When I ask of you, you refuse. So that is why you make me go to that extent. So àwa ní òun ló push òun síta. So nípa ìdí èyí, Ẹ jẹ́ kí a kọ́kọ́ mọ̀ wípé àwọn tí à ń bá wí ni ìdílé onígbàgbọ́ tí wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn tí ìbẹ̀rù Olúwa tó wà ní ọkàn wọn. Bíbélì náà jẹ́ kó di mímọ̀ fún wa wípé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n, òye rere ni fún àwọn tó ní. So nínú ọdún tí a wà yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ kí ìgbéyàwó wa ní ìbẹ̀rù Olúwa nínú.
This year, allow your marriage to have the fear of God in it.
Tó bá ti ní ìbẹ̀rù Olúwa nínú,
When your marriage have the fear of God,
ẹ ó mọ bí ẹ ó ṣe máa bára yín gbé ní ìṣọ̀kan àti ìrẹ́pọ̀.
You will know how to live with each other in unity and peace.
Òtítọ́ níbi tí a kà lẹ́ẹ̀kan,
Where we read that as at that time,
ó ní ká fòye bá ara wa gbé.
We should live with each other with understanding.
Ẹ jẹ́ kí ọkọ fòye bá aya rẹ̀ gbé.
Let husband live with his wife with understanding.
Ẹ jẹ́ kí aya pẹ̀lú fòye bá ọkọ rẹ̀ gbé.
Let the husband also live with his wife and the wife also with the husband with understanding.
Níwọ̀n ìgbà tó jẹ́ pé ìgbéyàwó yẹn tí wọ́n wà nínú ẹ̀,
In as much this marriage you are both in,
kì í ṣe agreement ọdún kan tàbí 2.
It is not an agreement of one year or 2 months.
Kò yẹ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó máa dá ìjà sílẹ̀ nínú ilé.
You should not allow that to bring dispute between you and your husband.
Understanding òun ni ó matter nínú ìgbéyàwó.
You need understanding in your marriage.
Wàá wo mood tí ọkọ ẹ wà.
Look at the mood your husband is.
Tí ó bá wù wọ obìnrin.
If you want sex from him,
Wàá wo mood tí aya rẹ wà.
Husband, look at the mood your wife is.
Tó bá wù wọ ọkùnrin.
If you want sex from your wife,
So ní ìdí èyí, Sàtánì ò ní ráàyè nínú ilé yín.
for this reason, Satan will not have room in your house.
Ohun tí ọkọ àtìyàwó wà fún ló ní tòótọ́ tí a fi ń pè wọ́n ní ọkọ àtìyàwó,
What husband and wife is for in marriage, the reason why we call them husband and wife in marriage is
òun ní láti gbádùn ara wọn títí dọjọ́ ogbó.
is for both of you to enjoy yourself any moment, any time till eternity.
So láti Monday di Sunday,
From Monday to Sunday,
láti Monday, sorry, láti Monday di Saturday, tó bá jẹ́ ìdílé onígbàgbọ́ tòótọ́,
from Monday to Saturday, if it is a Christian home, truthfully,
wọ́n ohun gbogbo tí wọ́n bá fẹ́ dá bí àrà,
anything you want to perform like signs and wonders in sex, in doing anything, kissing and hugging, making sex full time, copulating with each other, having love together any moment, anytime,
even títí di déédéé bí ìdájí, ẹ jẹ́ kí n kàn sọ pé di alẹ́ Saturday,
even till Saturday night, It's okay.
ó ti tó. Lẹ́yìn tí wọ́n bá wá lọ sílé ìjọsìn tán, tó bá jó nígbàgbọ́ làwọn méjèèjì ní o.
If both are both believers, if both of them are believers, let's accept this daddy's call.
Hello.
Hello, sir.
Ẹ káàsán o, ẹ kú ètò.
Yes, sir. O.
God bless you, Prophet Joel láti Kaduna o.
Oh, ojú òní tí ń daddy, inú wa dùn láti gbóhùn yín, sir. Happy New Year, sir.
Àti fún àìsàn yẹn, ó dá fáwọn èèyàn pọ̀ lójú òpó ní ìjẹ́ kó tètè wọlé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ọdún, ẹ kú yèdú, ẹ̀mí ó ṣe púpọ̀ rẹ̀.
Àmín sir, àmín sir.
Tó lórí ètò tó ṣẹ́sí wa lórí program yẹn náà.
Bẹ́ẹ̀ni sir, àwọn èèyàn ń gbọ́ yín, sir.
Lórí ètò yẹn, ó gba ọgbọ́n Ọlọ́run. Gẹ́gẹ́ bí ẹ ti sọ, kì í ṣe gbogbo èèyàn ni wọ́n ti mature bákan náà nínú ẹ̀mí. Àwọn ìdí àwọn kan wà tó jẹ́ pé wọ́n ń yọ́nà ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ni tọkọ gan ò mọ̀. Hello ma.
À ń gbọ́ yín, daddy sir.
Hello.
À ń gbọ́ yín, sir.
Àwọn kan wọ́n ń yọ́nà ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì ni tọkọ wọn gan ò mọ̀ pé wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Kírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn, gbogbo ọ̀nà náà gbọ́dọ̀ fi tẹ́rù ọkọ bẹ́ẹ̀ lọ́rùn. Nítorí wípé bí ọkùnrin bá ti ṣe irú nǹkan bẹ́ẹ̀ tán, kí ló kù? Yóò bomi sára, yóò sùn lọ ni.
Àbí?
Nígbà tó bá ti sùn, kó náà tètè gbé báàgì ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń yọ́lẹ̀ lọ kí Ọlọ́run tó wọnú ọkàn ọkọ náà lọ. Ṣùgbọ́n ọkọ àti ìyàwó tó jẹ́ wípé wọ́n ti jọ wà tán ti jọ ń gbé pẹ́pẹ́ gẹ́gẹ́ bí ìdílé Kìrìsìtẹ́nì, ṣọ́ọ̀ṣì kan.
Bẹ́ẹ̀ni, God bless you, sir.
Ọkọ ló yẹ kó máa tètè sọ fún ìyàwó pé, "Mọ́mì, ẹ ti fẹ́ lè gẹ́gẹ́ bá ti mọ̀ bí àwọn ìyàwó wa ti mọ̀ ṣe wípé kán tó tọ́jú, kán tó tọ́ mú tán, àwọn ló máa fẹ́ di ilé wa tá a bá lọ church." Ọkọ ló yẹ kó máa léyàwó láré wípé ilé àdúrà. Ṣùgbọ́n nígbà tó bá wá di irúgbà yẹn ni Ara dádì wa le.
Ló ń rèrò kérò.
Ìyẹn ò lágbára nípa ká máa fi ṣe ọgbọ́n Ọlọ́run náà lálẹ́ wípé a ti mọ̀ wípé àsìkò tá à ń lọ church, tá a bá ti láti fún Ọlọ́run, kò gbúdọ̀ sí nǹkan kan tí yóò kápá pẹ̀lú àkókò yàtọ̀ pé this is the time we are going to church. Ah, Christian home ni mò ń sọ ọ́, sọ pé àwọn kan wà tó yẹ pé wọ́n kàn lọ church ni wọn ò gbọ́ Ọlọ́run gbọ́. So ní Christian home tó jẹ́ pé wọ́n ti mọ̀ wípé àsìkò tá à ń lọ church ni, kò tẹ́ ìfá ara ọkùnrin ò ní lé lásìkò gbà yẹn because ó ti mọ̀ wípé àsìkò yìí, àsìkò tá à ń lọ síwájú Ọlọ́run nìyẹn. Nígbà tá a bá wá ti church dé, tá à ń sinmi, gbogbo àrà tó bá wù wá àdáadáa, àwa la nira wa. Ní ti àwọn obìnrin náà, ní tó wá dàbí rẹ̀ tó jẹ́ wípé Ọlọ́run ò ní jẹ́ kí Sátánì ó yá wa lò.
Àmín.
Ní ọjọ́ tí a lọ sí ojú tí ó rí pẹpẹ, ohun májẹ̀mú tá a dá ni wípé ara mi ni wọ́n mọ̀ fi bu ọlá fún ọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀túmọ̀ bá fi ń fi ara ọlá fún ènìyàn. Ara bá fi ń fi ọlá bu ọlá pé ara mi ni mo fi bu ọlá fún ọ, that is, I will use my body to honour you. By the time tí ọkọ bá ti ń pòǹgbẹ gẹ́gẹ́ bí n tó jẹ́ ẹ̀tọ́ rẹ̀, tó jẹ̀jẹ̀ pé kò sọ́gbọ́n tá a lè dá sí, it's better ká tètè satisfy bàbá ní koríta yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí Sátánì kó yá wa lò.
Àmín.
Kò, we cannot, bí Ọlọ́run ṣe dá wa nìyẹn, that is nature, we cannot cheat nature. Wọ́n sọ tẹ́nìkan bá ti tí òun gbẹ bá ti ń gbẹ nìkan, nígbà tó jẹ́ pé ìyàwó wa ni, a ti mọ̀ wípé tó a lọ option ju pé ká a surrender lọ. Gẹ́gẹ́ bí èmi tí mo sọ̀rọ̀, ọjọ́ kan mo gbé báàgì mọ́ lọ sí ìlú Èkó, tí mo ti múra tán, tí gbogbo mọ́tò ti ń sọ mi níta, àbí tí ìyá ní bàbá ẹrí mi inú ilé, mo rò pé àmọ́ mo ti sẹ́tù yín, mo ti kówó kalẹ̀, à onírà ẹ bọ́ra lẹ̀ ni.
Ẹ gbọ́.
Lóògùn Ọlọ́run, àgbà tí bàbá bọ́ra lẹ̀, wọ́n sì ń dúró de bàbá kan tí wọ́n tẹ̀ hàn nù. Ó ní ẹ́ ó dà báyìí.
Bàbá yóò dá fún yín ẹ jẹ́ máa tẹ́ ẹ̀ ní lọ́ńtà.
So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́.
Àmín.
Mo mọ̀ wípé ìdílé tó Ọlọ́run lò láti gbé tòyí kalẹ̀, òye wọn, òye yẹn yé wọn dáadáa, but kí ọ̀pọ̀lọpọ̀ kán bá lè kẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run á sọ̀rọ̀ nípa sex, and we need to teach sex on the pulpit. Àwọn míì bí ní pé tá a bá ti sọ nípa bóyá kò kì í ṣe holiness. No, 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 we have to let the church know what is right and what is wrong. Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú nípa èyí tí ìyàwó mi á tẹ̀ mọ́ gbà wẹ̀, ọkọ ò ní mà. So nígbà tí bàbá bá wá lóyá, á nínú mú bọ́ lọ́rùn irinwó lọ́ ń bọ́ lọ́rùn rìn tọkọ rẹ̀ ò mọ̀ sí.
Àbí?
Ìrìn tó yẹ bá ń bọ́ lọ́rùn rìn tọkọ ò bá ti mọ̀ sí, Ọlọ́run kò tí ì tẹ́wọ́ gbà á.
Bẹ́ẹ̀ni.
So the Lord will help us.
Amen.
À ń gbádùn yín, ẹ máa tẹ̀síwájú nínú oore ọ̀fẹ́ Kristi.
Amen.
Ọlọ́run ò ní jẹ́ kí ìgbéyàwó yín àti gbogbo àwọn èso tọ́lọ́run fún yín tára tẹ̀mí, Ọlọ́run ò ní jẹ́ kó dàrú.
Àmín. Àmín Jésù.
So ó pín sí bákan méjì ni. Àtàná tí mo ti wo ètò ìfàtẹ́mi àti ìyá náà àti ń dìbò tẹ̀ nínú ilé wà ní òkè o. Irú ẹ̀ bá ṣẹlẹ̀ mọ́tò nígbà tí tó tẹ Ọlọ́run tẹ̀ wá fi ṣe ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó wa nísìnyí, ẹlòmíràn wọn ní responsibility ní church, bóyá ẹni tó wà ní ọ̀sà jẹ́ pé wọ́n kọ́kọ́ gbàdúrà kó tó di pé wọ́n bẹ̀rẹ̀. Ògbọ́n òní dúró de daddy kí daddy gbé ó ti bẹ́ sọ́nà, ó ti lọ. So ọjọ́ àdúrà wa náà ni wípé Ọlọ́run ní jẹ́ kí ilé wa ó dàrú.
Àmín.
Ẹ tẹ̀síwájú nínú ètò yẹn. God bless you, ma. Mo appreciate, I so much love the topic.
Thank you, sir.
So pẹ̀lú àṣẹ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó lo èyí láti tún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ilé tó ti dàrú sí.
Amen.
God bless you. Ìwọ̀nba contribution tí ọmọ kékeré yìí ní nìyẹn fún yín máa.
Daddy, we appreciate you, sir.
God bless you, sir. Daddy.
Ilé yín ò ní dàrú o.
It is well with you, sir.
Inú wa dùn fún yín. Inú wa dùn láti gbóhùn yín.
Ọlọ́run á dì í mú.
Thank you,
Ọlọ́run á dìjọ Ọlọ́run náà mú o. Ẹ ò ní ṣubú dànù. God bless you, sir. Thanks.
Ah, ọ̀rọ̀ rèé o. Ṣé o gbọ́ báyìí? Ṣé o gbọ́ ń tán wí? Ṣé kinní rẹ yẹn ti gbórílé àbí kò gbórílé?
Ó ti cooperate, ó ti gbọ́rọ̀.
Ṣé o gbọ́ kinní daddy ti cooperate?
Ó ti gbọ́rọ̀ Olúwa torí ẹ̀mí Olúwa ti padà wọnú ẹ̀.
Sórí báyìí, mo máa ń sọ fún yín pé hey, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà o, Ọlọ́run làgbà o, nínú ohun gbogbo tí a bá ń ṣe o, Ọlọ́run làgbà o. Ah, jẹ́ kí n sọ fún ẹ.
Èmi gan lọ́rọ̀ tí mummy bá ti ṣe tán bẹ́ẹ̀ yẹn.
Tí Ọlọ́run ò bá sí nínú ọkọ̀ ìgbéyàwó rẹ, ìjì máa máa gbé. Tí ìjì bá dẹ̀ ti ń gbé ọkọ̀ ìgbéyàwó rẹ, ó ṣeé ṣe kó dànù. Tí ìjì bá sì ti gbé ọkọ̀ ìgbéyàwó, tó bá ti dànù, kò sí bọ́n ṣe máa kó padà o. Báwo ni ìjì yìí ṣe máa dákẹ́? Ṣó mọ̀ pé n tó ti máa bàjẹ́ á ti pọ̀?
Á ti pọ̀.
Ọ̀pọ̀ nǹkan tó ti dà sómi yẹn, báwo lẹ ṣe fẹ́ ṣàpadà? Ẹ sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ ṣa gbogbo àwọn èèyàn tó ti dànù sínú omi yẹn? Ìmíì ti lè kú, omi ti lè gbé lómi. Ẹ́ ìdí nìyẹn tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, a gbọ́dọ̀, àwọn ìdílé tí ò tí ì mọ Ọlọ́run, à ń fi àsìkò yìí ń pè yín padà sí ojú ọ̀nà Jésù Olúwa. À ń fi Jésù lo ẹ̀yin ìdílé tẹ̀ tí ì mọ Jésù ní Olúwa àti Olùgbàlà. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Ìbẹ̀rẹ̀ ọdún tuntun láwà yìí. Ẹ ní Jésù. Jésù ní ìpìlẹ̀ ìgbéyàwó. Tí ò bá sí Jésù atukọ̀ ìgbéyàwó ń bẹ̀, ó máa lágbára. Bàbá, kí lẹ ní láti sọ sí àwọn èèyàn? Nítorí pé topic méjì ló yẹ ká treat, ṣùgbọ́n à ń padà bọ̀ lónìí. À ń padà bọ̀ ní ìrọ̀lẹ́. À ń padà bọ̀ láìpẹ́. A máa lọ fún kí ló máa pè é?
Break.
Break ráńpẹ́, nítorí mo fẹ́ settle daddy wa, ó yẹ kó ti jẹun lónìí.
Ah, irọ́.
Program yìí ni ò tí ì jẹun. Ẹ téèyàn bá ṣe nǹkan náà, ó yẹ kó máa lo brain ẹ̀. I ought to have give my papa, my only man, my man, my only apárí.
Ah, Mummy ti cooperate o.
Ó yẹ kí n ti fún wọn ní oúnjẹ tó máa jẹ lẹ́nu wọn for today.
Mummy dẹ̀ ti cooperate báyìí.
Mi tí ì settle wọn for today. That is supposed to have hit this morning before we come online, but we are gonna go into a short break. We are coming back by 2 p.m. again because we want to treat another topic. Today's topic, we are coming back tomorrow. Yeah, tomorrow. Yeah, tomorrow. Ẹ fún wa lónìí, ẹ jẹ́ ká lọ sinmi. Ìta ṣe ètò. A máa ṣe part two program yìí ní ọ̀la. Ṣóyè yín. We love you all. More comments from you, Daddy. Let's read people's comments too. Madam Abiodun Makanjuola said, "What a great topic. I always surrender my body to my husband when he needs it. It's part of my responsibility to honor my God, my body with my, because it's part of marital vows. We don't do when we are fasting based on agreement. God bless you."
Sir, ma, I want to ask you a question, ma.
Bàbá àti màmá, bàbá fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ wa.
Especially that Madam Abiodun.
Madam Abiodun Makanjuola.
Ṣé ẹ̀yin méjèèjì Christian ni yín?
Both you and your husband, are you both Christian?
Tí ẹ bá jẹ́ Kristẹni,
If you are both Christian,
ní àkókò tí Ọlọ́run, tí irú nǹkan báyìí bá wáyé, kì í ṣe ẹ̀ṣẹ̀. Especially láàárọ̀ ọjọ́ ìsinmi, bí ọ̀rọ̀ tí bàbá wa, bàbá Joel, tí wọ́n tún sọ. Ọ̀pọ̀ ìgbà lótìtọ́ ó máa kò sọ́kùnrin tí kò lè ṣẹlẹ̀ sí.
There's no man this thing cannot happen to.
O lè fẹ́ máa jáde kí mummy sọ pé ó yá.
You may want to be going out. Even you want to go to work at times, mommy will say, "It is time. I am arose. I need my husband."
O lè fẹ́ lọ sí ọ́fíìsì ẹ kí wọ́n ní ó yá, iṣẹ́ nìyẹn, ti ayé nìyẹn.
You may want to go to church, to office. That is worldly thing and that's physical.
Torí tí inú ilé yín ò bá dáa, iṣẹ́ ò lè dáa.
Because if your home is not fine, that working place is not going to be better for that week.
So ní àkókò wọ̀nyẹn, bí daddy bá sọ pé ó yá,
As at that time when daddy said it is time,
wo tó bá late débi iṣẹ́ ní time yẹn gan,
if you late to the office at that time, boss will not see your anything
ọ̀gá ò ní rí àṣìṣe ẹ ní time nítorí wípé ẹ wà ní ìṣọ̀kan.
Because you are in unity.
Ṣùgbọ́n nítorí àkókò tí èmi béèrè ẹ̀ bí a ṣe bẹ̀rẹ̀ program yìí,
Because as at that time, our papa asked of it from mama as we start the program today.
Àkókò tí a gbọ́dọ̀ kọ́kọ́ fi sílẹ̀ fún Ọlọ́run.
It is time for us to give our time to God. It is at that time that we supposed to.
Ìdí nìyẹn tí mo fi béèrè ìbéèrè wípé tí ẹ̀yin méjèèjì bá jẹ́ Kìrìsìtẹ́nì papọ̀,
That is why I said, if you are both Christians,
ẹ ó ti mọ̀ wípé ìdánwò ni tí ó bá jẹ́ ó fẹ́ gbọ̀dọ̀ ẹnikẹ́ni wá.
You will know this is a deceive and deceit from Satan as at that morning you are preparing to go to church.
So ní àkókò yìí, ẹ ó ti jọ kọjú ìjà sí i.
As at this time, both of you will wage war against Satan at that time.
Ẹ wo Ẹ wo ẹ̀kọ́ tí mo fẹ́ ká dìmú níbí báyìí.
This is the lesson I want you to learn from this.
Tí kò bá ń ṣe àkókò tí à ń lọ sí chọ́ọ̀chì ni,
If it is not the time we are going to church,
mọ́mì ẹ̀mí wọn gan ò ní takò tó bí ó ṣe takò yẹn.
Mommy spirit will not deny or come against this as at that time as it is today.
Come Nítorí wọ́n mọ̀ wípé ojúṣe àwa méjèèjì ni.
Because mommy know that it is both our vows and it is a must for both of us to have it anytime we deserve it.
Ṣùgbọ́n mọ́mì ronú ọ̀rọ̀ Jósẹ́fù ní ọjọ́sí.
But mommy think about Joseph as at that time.
Ó ní kí èmi kí ó ṣe èyí kí n ṣẹ̀ sí Ọlọ́run.
That I should do this and go against God. No, never.
Nígbà tó jẹ́ wípé àkókò yìí mọ́mì fẹ́ lọ ṣe Sunday school fún àwọn ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Because as at this time, mommy want to go and teach so many people Sunday school.
Wọ́n fẹ́ lọ gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là.
He want to go and save many souls.
Ní àkókò yìí, tí ẹ̀mí yìí bá dé, tó bá dédé dìde ní ara daddy, tí ó dẹ̀ jọ jẹ́ wípé onígbàgbọ́ kan náà ni àwọn méjèèjì.
As at that time, If this spirit come upon daddy to have sex with mommy, as at that time that both of them are believers, to have sex early Sunday in the morning,
Tí mọ́mì dẹ̀ rí wípé àkókò ti lọ fúnrú nǹkan bẹ́ẹ̀.
And mommy knew that time has gone for that.
Fún ipa àti ìbẹ̀rù Ọlọ́run, wọn ò jẹ̀bi ọ̀rọ̀ yìí o.
For fear of God, mommy did not go against the rule of God at this time.
Now daddy tó ń béèrè, ìdí tí mo fi béèrè lọ́wọ́ mọ́mì Abíọ́dún lẹ́ẹ̀kan ni wípé
The reason why I asked Mommy Abiodun as at that time is that
daddy tó wá ń béèrè irú béèrè tí í ṣe èmi tó ń béèrè irú béèrè yẹn ní àárọ̀ ọjọ́ Sunday.
Why is daddy that a Christian home, daddy from a Christian background, is asking for sex early in the morning from mommy? Why?
Láàárọ̀ Sunday.
In early in the morning, Sunday morning.
Tí èmi fúnra mi náà bá ní assignment tí mo fẹ́ ṣe ní church láàárọ̀ ọjọ́ Sunday yẹn,
If daddy has assignment in the church as at that morning too,
tí mi ò dẹ̀ fẹ́ late,
and daddy did not want to go late to the church.
Kò sí nǹkan kan tí mo bá pa nǹkan tó wù mí yẹn sí ẹ̀gbẹ́ kan kí n dé láti church.
There is nothing wrong if I cool my penis down, as daddy is saying, if I cool down my penis not to function as at that morning, to obey God.
Kí n dé láti tí mo bá wá dé láti church,
And when I come back from church,
tí a gbádùn, tí mo jẹun tán,
I after finish eating, and our mind is cool,
tí ọkàn wa balẹ̀, tí mo wojú mọ́mì pé inú mọ́mì dùn,
and I look at mommy face or daddy face, that daddy mommy face is beautiful and fine.
tí mo rí i pé mọ́mì ò tí mọ́mì àwọn náà ọkàn wọn ti balẹ̀ pé ọ̀dọ̀ ọkọ mi ni mo wà báyìí.
And mommy know that I am with my husband, nothing will happen now.
Kò sí nǹkan kan nínú ẹ̀ tí mo bá béèrè ohunkóhun.
There is nothing wrong if we go inside with laughter.
Tinútinú ni wọ́n á fi fún mi.
Mommy is going to give me that sex wholeheartedly.
Torí pé àkókò wa ò sí púpọ̀ mọ́.
Because of our time, we have just little time.
On the other hand, ká wá ní mọ́mì wá dá mi lóhùn nígbà yẹn.
Okay, on the other hand, if mommy answer daddy as at that time,
Ṣe ló dàbí ẹni pé daddy rape mọ́mì lákòókò yẹn.
It will be like rape as at that time. It will go, yes, it's rape as at that time.
Ṣe ló dàbí pé daddy fi ipá bá mọ́mì lò pọ̀ ní àkókò yẹn.
It looks as if it's like daddy raped mommy with force as at that time, because you have to fear God.
Nítorí pé ohun tó fẹ́ ṣẹlẹ̀ ní àkókò yẹn,
Because what want to happen as at that time,
kò sí ìṣọ̀kan láàárín daddy àti mọ́mì.
There is no unity again between daddy and mommy.
Time yẹn dẹ̀kẹ̀ tún rèé, ó tún wà fún iṣẹ́ Olúwa ní àkókò yẹn.
And that time is for God.
Nítorí náà,
For this reason,
bí ẹ̀mí kan bá ti ń sọ kúlúkúlú wí nínú rẹ
if a spirit is functioning in you,
wípé after all, ọkọ ni mí,
after all, I am the head of the house,
tẹ́ ẹ dẹ̀ jẹ́ ìdílé Kìrìsìtẹ́nì,
and you are from a Christian home.
Rò ó lẹ́ẹ̀kejì
Think again in the other side.
wípé ṣé n tí mò ń ṣe ṣó tọ́?
Is what I'm doing right?
Inú ilé kan náà lẹ́jọ́ sùn títí ilẹ̀ fi mọ́.
You both slept on the same bed till morning.
Ọjọ́ yẹn kì í dẹ̀ ń ṣe off day yín pé ẹjọ́ máa wà nílé.
And that day is not your off day that you'll be at home.
Ó wá lọ fall sí ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday.
It now fall on Sunday morning that both of you are going to church.
Ní ìgbà tó jẹ́ wípé ẹ̀ ń lọ sílé ìjọsìn.
And you are going to church.
Kò sí nǹkan tó burú níbẹ̀ tẹ́ bá jọ ti church dé.
There is nothing wrong in it when you both come back from church.
Kí Ọlọ́run kó dìdílé wa mú.
You can have sex together.
So àwọn àkíyèsí yìí
May God hold our homes. This kind of activities,
and ohun tó ń ṣẹlẹ̀ ní àwọn ọ̀pọ̀ ìdílé lélẹ̀
and this is what is happening in so many homes.
tí ó dẹ̀ da ọ̀pọ̀lọpọ̀ ìdílé rú.
And it's Shaking some homes.
Èyí ló mú kí ìdílé yìí wá nínú prógráàmù My Marriage My Honour ní ọdún.
That is why we are come again in this first topic in year 2020, My Marriage, My Honor.
Láti tètè wá sọ fún wa wípé ká má jẹ́ kí Sàtánì lo àrékérekè rẹ̀.
To come and tell you that we should not allow Satan in our marriage this year.
Kó má lo àrékérekè rẹ̀ láti dà wá nídèrú.
He should not use this deceit to dispute or destabilize our marriage.
Kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu fún ayé wa
So that the wonders of God in our life will come to pass this year.
kó lè farahàn ní kíkún.
So that it will show this year.
Kí ọkọ àti aya nínú ọdún yìí
So that husband and wife in this year
kí wọ́n fìmọ̀ ṣọ̀kan nínú ohun gbogbo tí wọ́n bá ń ṣe.
will live in unity and peace with whatsoever they do.
Torí nínú ìwé Amos 3:3,
In the book of Amos chapter 3 verse 3,
ó ní èèyàn méjì ò lè rìn pọ̀ láì ṣe pé wọ́n fìmọ̀ ṣọ̀kan.
Two people cannot work together except they are one.
Láìsí ìgbìmọ̀, èrò máa ń di asán.
And without agreement, the thought is going to be destabilized.
Oníwàásù. So èrò rẹ ò ní di asán ní ọdún yìí o.
Your thought will not be destabilized this year.
God bless you all.
Yóò dára fún wa.
Gbogbo àwọn tí ò tí ní tí ò sí nínú ìgbàgbọ́, Ọlọ́run á pè yín wá sínú ìgbàgbọ́.
Those of you that are not in Christianity, the Lord is going to bring you back to Christ in Jesus' name.
Ìdílé tó ń dàrú nítorí àìlóye,
The home that is shaking and scattering because of not lack of knowledge,
lórúkọ Jésù, Ọlọ́run á gbin ìdílé náà, á tún
the Lord will rebuild your home this year in the name of Jesus.
Gbogbo àwọn tó dẹ̀ ti kẹ́kọ̀ọ́ nínú prógráàmù yìí láàárọ̀ yìí,
Every one of us that have learned one or two things from this marriage counseling this morning,
Ọlọ́run á fi ẹ̀kọ́ yìí, á fi tò ìdílé yín lórúkọ
the Lord will use this to rebuild and rebuild your home in Jesus' name.
It is well with you in Jesus' God bless you all.
Yóò dára fún wa lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀. We love you. My marriage, my honor. My marriage, my honor.
Honor.
Go and search for this page and follow and like it. My Marriage, My Honor. You can search for it. We are coming back again tomorrow, exactly 12 p.m. after the service. You know, tomorrow is first Sunday. You know, tomorrow is first Sunday. We are coming back, let me say by 5 or 6 p.m. in the evening. We are coming back again tomorrow. We are dealing with another topic. Another topic. This year, your marriage must work. Can you say that? My marriage must work.
My marriage must work.
My marriage must be my honor.
My marriage must be my
My marriage must be my honor.
My marriage must be
My marriage must be my glory.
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 Ìgbéyàwó mi gbọ́dọ̀ jẹ́ ògo mi.
Ìgbéyàwó mi gbọ́dọ̀ jẹ́ ògo mi.
Ìgbéyàwó mi gbọ́dọ̀ jẹ́ ìwúrí mi.
My marriage must be my glory.
So shall it be.
Amen.
We love you all. We are one in Christ. And we will always be one in Christ. God bless our home.
God bless you.
Mama and Papa Shilo said, "We love you."
We love you. Thank you.
Oh, thank you.
We are not fighting. No.
We are one. Thank you all. Bless you. See you tomorrow evening, 6 p.m. Nigerian time. We are dealing with another topic.
Topic.
And we are dealing with this part two of this topic tomorrow too. We continue because I read so many messages here. We are going to deal with this topic. Yeah, tomorrow again. Mommy Titi Lope Oni Sonny said, "Please, Mommy and Daddy Shilo, I guess it is time we start emphasizing on telling our children and our youth to desist from marrying a good non-Christian person. I guess this is where major marriages problem come from." Mommy Titi Lope Oni, we are dealing with your comment tomorrow, 6 p.m. tomorrow. Please don't miss it. Press your follow button on this page. We are coming back again tomorrow. Press your follow button and follow this page. Ìtànà Ògo Ayérayé Àríkẹ́ Tosin too. God bless you all. Thank you.
My
We love you all. My marriage, my honor. Let me show you how love it is. Come on, give it to me. We love you. I love my husband and we love ourselves. Love your husband and love your wife. It is good. That is what will make way for you this year. Bye for now.
And this is the number to call.
Now we want to use this opportunity to pray.
Number to call. Message.
We want to use this opportunity to pray for every marriage right now. As Daddy is going to be praying in Yoruba language while I interpret in English. Say amen for your marriage. Yeah.
Orúkọ Jésù.
In Jesus' name.
Orúkọ Jésù.
In Jesus' name.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù.
In the mighty name of Jesus.
Mo gbà á ládùúrà lórúkọ Jésù.
I pray in Jesus' name.
Gbogbo ìdílé tí gbọ́n mi sí omi ò tó wà.
Any marriage there is dispute there.
Gbogbo ìdílé tí èṣù ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ jà.
Any marriage that the Satan is using deceit to deceive them.
Lórúkọ Jésù, ìdílé náà kó gba àtúnṣe.
Let there be peace in your marriage in Jesus' name.
Ìdílé náà kó gba òmìnira.
Let there be total dominion in your marriage in Jesus' name.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ wọnú ìgbéyàwó.
Those of you that just enter into a new marriage,
Tí èṣù wá ń mi ọkọ̀ ìgbéyàwó yín.
that Satan is shaking the boat of your marriage right away.
Torí lọ́jọ́ sí nígbà tí ìjì ń jà.
Because as at that time when there is storm in the sea,
Jésù pàṣẹ wípé kó dákẹ́.
the Lord ordered the storm to be still.
Ìjì ìgbéyàwó rẹ kó dákẹ́ lórúkọ Jésù.
I command the storm of your marriage be still in Jesus' name.
Ẹ̀mí ẹ̀tàn tó fẹ́ da ọkọ̀ ìgbéyàwó rẹ rú lọ́dún yìí.
Every spirit of deceit that want to scatter your marriage this year,
Lórúkọ Jésù, kó gbiná sọnù.
in Jesus' name, let it catch fire.
Mo gbàdúrà lọ́wọ́lọ́wọ́.
I pray right now,
Ìṣọ̀kan Jésù Olùgbàlà
the unity of Jesus Christ should come into your marriages.
kó wọnú ìgbéyàwó yín. Ọkọ ẹ tí ò tí ì fayé ẹ̀ fún Jésù yẹn.
Your husband that has not yet given his life to Jesus Christ, the Lord should meet him right now.
Olúwa kó bá ayé rẹ̀ pàdé. Ìyàwó rẹ tí ò tí ì fayé ẹ̀ fún Jésù yẹn.
Your wife that has not yet given his life to Jesus Christ, the Lord should come to him or her right now.
Olúwa kó bá ayé rẹ̀ pàdé. Ìwọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ marry yẹn.
Those of you that just want to get married,
Tí ẹlẹ́tàn ọkùnrin wà níwájú ẹ̀.
that the deceitful man is in front of you.
Ẹ̀mí Mímọ́ kó darí ọkùnrin olóòótọ́ sí ẹ.
Holy Spirit should scatter you and give you the rightful man.
Ẹ̀mí Mímọ́ kó darí obìnrin olóòótọ́ sí ẹ.
Holy Spirit should give you the rightful wife.
Ògo Jésù kó farahàn nínú ìdílé yín.
The glory of the Lord should show forth in your marriage.
Ẹ̀yin òbí, ẹ ò ní dààmú lórí àwọn ọmọ yín.
Parents, you will never suffer on your children.
Ìdílé yín ò ní dàrú lójijì.
Your marriage will not scatter suddenly.
Ìyìnrere Jésù Kristi kó gbilẹ̀ lórílẹ̀‐èdè yìí.
The salvation of the Lord will continue to be dominion in this Nigeria and everywhere in Jesus' name.
Àti ní gbogbo àgbáyé lórúkọ Jésù.
And every country in the mighty name of Jesus.
Nínú ọdún 2020,
In the year 2020,
agbára láti rí ògo lò.
power to use your glory.
Lórúkọ Jésù, kọ́lọ́run kó fi jogún fún wa.
The Lord should give unto us all in Jesus' name.
Ìjọ Ọlọ́run gbogbo lórílẹ̀‐èdè àgbáyé.
Churches of God all around the Nigeria, over across everywhere in Nigeria, overseas.
Lórúkọ Jésù, Olúwa kó dì wọ́n mú.
The Lord should uphold all churches in Jesus' name.
Agbára láti sọ òtítọ́ lọ́dún yìí.
Power to say the truth in this year.
Kó wọnú ìjọ kọ̀ọ̀kan lọ.
The Lord should grant unto us in Jesus' name.
Kí Jésù kó take over.
And the Lord should take over.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus' mighty name we are praying.
Àmín lórúkọ Jésù.
Amen, amen. In Jesus' name.
God bless you all.
God bless you too.
It's well with you.
Yóò dára fún wa o.
It's well with you.
Yóò dára fún wa o.
Ọkàn yín á balẹ̀ o.
It shall be well with us.
Ojú ò ní tì yín.
We shall have peace of mind.
God bless you.
Thank you. Tomorrow again, we are coming back again, 6 p.m. Nigerian time. 6 p.m. Nigerian time tomorrow. Press your follow button and follow this program. Go and press your follow button. God bless you all.
And go and prepare your question if you have any question to ask.
Ẹ lọ pèsè ìbéèrè yín sílẹ̀ tí ẹ bá ní àwọn ìbéèrè láti béèrè nípasẹ̀ ìgbéyàwó yín.
We are bringing a very big topic tomorrow.
À ń mú ògidì ọ̀rọ̀ àti ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ tó yàn yèkoro ní ọ̀la.
So then the part two of this one
Apá kejì ẹ̀kọ́ tòní à ń mú bọ̀ ní ọ̀la.
is still coming tomorrow. 6 p.m. Nigeria time.
Aago 6 ìrọ̀lẹ́ Nigerian time.
Olúwa kó ràn wá lọ́wọ́.
May the Lord bless our marriage.
So this is the number to leave your message
Nọ́mbà tí a lè pè sí wà níbẹ̀.
and to call us.
Fún àwọn tó bá fẹ́ béèrè béèrè, ẹ fẹ́ ti àtẹ̀ránṣẹ́ sí jíṣẹ́ lórí WhatsApp ní lórí àtẹ̀ránṣẹ́ ni ẹ lè lo nọ́mbà yìí.
God bless you.
Yóò dára fún wa, ẹ ṣé púpọ̀. Bye for now, my marriage.
My honor.